Hello. How are we? Hello. How are we? Good evening. How did the day go for us? Hello, good evening. How are we? You're all very welcome. Good evening. Good evening. Good evening. Thank you. Taiwo Omomeji Ejire Olushola. Thank you. Thank you very much. You're all very welcome. Good evening. Let's try and Yusuf Balikis, hello. Let me try and who is number Anthony? Oh, Mr. Anthony is number 1. Welcome, sir. Thank you. You are well appreciated. Taiwo Olushola is number 2. Kadiatu Kali is number 3. How are you, Kadiatu? Agboks Books is number 4. Doris Debelo is number 5. Olamide Ajose is number 6. Kemisola Situ is number 7. Lydia Okema is number 8. Faith Michael is number 9. Adija Kelechi is number 10. Bisi Oseni is number 11. Eniola Semiu is number, have I mentioned Taiwo Olushola? I don't know, Sha. Eniola Semiu is number 12. Yusuf Belikis is number 13. Oluwaseun Badiru is number 14. Toyin, no, Adebimpe Oduyemi is number 15. Toyin Atoda is number 16. Bola Oyebande is number 16 or 17, I think. Okay, I mentioned you. Okay, thank you. The others are not typing. Oyetunde is number 17. You're all welcome. Let's try and push it. Let's try and type. Like I came in early. I have my reason and I will mention the reason. Bola White is number 18. You're welcome, our musician. Number 18. Number 19 is Sarah Ibe. You're welcome. I came in early for a reason, so that I am. Number 20 is Oyemade Titilayo. Olasukomi James, you're all very welcome. Thank you all for coming. I know that they will join us in due course. They will join us in due course. You already see my title, but I came in early. And like I always say to you people, when I come in early like that, I'll just prefer to do my stuff. I just do. That means I want to try and leave early. I want to try and leave early the chat. Hello, Favor Obi. How are you? You're welcome. Try and share, try and invite, try and share, try and invite is important. Hello. You're welcome. Try share, try invite. Hello. Try and share, try and invite, okay? I know people will want to come in at 8, but I like I have to come in early. I'm sorry. Oorun ti ń kùn mí o. I know when I start gisting now, my body will ginger up. My body will ginger up. We're not even up to 100. That's not good. Try and share. Thank you, Favor Obi. Thank you so much. Thank you very much. Let me look for you people there. Try and share. Hello, Love Joy. How are you? And tap the like, like, like button. Share, like, invite. Bola Oyebande, thank you so much. I appreciate. We are not moving because we are not sharing. And you know, Facebook sometimes can be so Naughty. Oh, ní bá wa pe àwọn èèyàn pé a ti wà ń bí. Tèmídayọ̀ Jíbóyè, you're very welcome, darling sister. Try and share, try and invite. You can see the title. Today is Eba Kunle Okro Afod. It's all about Kunle today, but I just want to do something. That's why I came in earlier. Hello, Sandra Aregwame. How are you, darling? Sandra, where are you from? I know that you're from Edo, definitely, but now I don't know if you are Benin or Ishan. I know you're either Benin or Ishan. I don't think you are Delta. Anike Diamond, darling sis, you're very welcome. I don't think, hey, Sister Miriam Adebaki, my star giver. Ah, mo ṣì ń compose orin. You blew me off my, you gave me biggest star. Big, big things ni mo fẹ́ ya, ya, yo. Hey, yo. Thank you so much, Sister Miriam Adebaki. Thanks for the stars. I sincerely appreciate, and I must say that's so kind of you. Very, very kind of you. Owan West. Where is Owan West now? Which state now, Sandra? Which state are you from? Then, Owan West, where is it? You are not Ishan, you are not Benin. You are not Ishan, you are not Benin. Ah. Sister Yinka Fakunda, hello. Hello. You people are Edo, close to Ishan. Your name, I could tell. You see, say, I know, I know. Because I schooled in Ekpoma, so I'm very used to you people's name. You love my glasses, thank you. This is Gucci anyway. It's real, though. Let me know. It's real, though. It's real. It's real Gucci. It's real. It's real, though. It's real. I got it from the store. It's recommended classes. It's real. Hello. She's Aura. Okay, okay. Hello, everybody. Now, before people start to come in, I know they will come in, hopefully. Yeah. Let's do something. You know, I'm doing, in fact, I still did some jewelries on Heart to Heart with the Law. I have glasses, fashionable, that I bought and I'm not using. So I want to give away 20 20 euro. But the ones that are overly expensive that I got from the store itself, like this one, I got it from Gucci shop itself, that will cost you more. Like this one, I got it from Versace shop, Gogon. It's not, you understand? It's like, you know, it's not grade or anything. So those ones, I'm going to sell it a bit more. But I want to give them away. I will try them on if you want me to. You understand? Can you see? It's original. It is not a, it's like, in fact, these are their cases. These are their cases, you see. It's original. So those ones, the Versace, I don't know if I still, these are their cases. This is Versace. So I will show you some of them. If you are interested in buying, just screenshots and get in touch with me. These ones are the fashionable ones. I will show them to you before we start the talk we want to do today. Okay, so let's start. Screenshot the one, whichever one you like. Okay, I have a few lots, all full lots, so as many as I can do, I will show them. Let's go. I just said I must do it today. So, okay, just screenshot whichever one you like. Ah, but there's no need for me to try it, Abby. One. There's no need for me to try it too, because my eyes. I will be showing you like this.
Now, so I just buy all these things. There are some I just need to try. There's no, if I don't try it, you may not see the beauty. So some are going to be so bright because of the summer. I buy them. Komara. You know, I love stones, you know. What's the purpose? They are all new. Go and learn. No, this one is more expensive. That is a deal. Just screenshot the one that you like. This one, I bought it from the original Prada. It is not high graded. It's original Prada. This one. See? It's original from Prada store. From Prada store, original. It's not story. This one and this one. Okay? So these ones, I won't do anything less than 50 euros. Those other ones, no name, I'll do those ones 20 euro because I bought them maybe 50, 60, 70. But these ones, I got it from the store itself. It's original Prada. If you think that you want it tighter on you, you just take it to your these people that fix wristwatches, they will screw it, make it tighter on you if you want it tighter, like that. See it? It's original Prada. You understand? I just buy all these things. I know the user. God help me as a woman. Okay. So these ones are Prada. These ones are the ones I'm doing 20, 20 euro. So because there are some I will show you, they are from the original store, so those ones will be very much more expensive. In fact, I can even tell you the person that sold some of them to me on, she's online. Her name is Nikki something. I got it from her. Maybe some three, and very, very expensive. She sold it very expensive. Her name is Nikki. Nikki something. I can show you. If she sees me giving them away, she'll be like, ah, this woman. But me value. This one is okay. Now, Let me see. Now, these ones are from the original stores. Don't call, just screenshot and don't call, just screenshot. These ones are from the original stores. So I bought them from the stores themselves, not you understand. This one is Gucci. Don't call, please. This one is Gucci. Go and find out. They won't be doing this design anymore. I'm sure they've done latest ones. Yeah. So, but this is what they call antique. When you have something and it's unique, beautiful. Definitely you can't see these ones anymore. So these ones. Yeah, don't call, please. Don't call. Just screenshot. I would, it's first come, first serve. Don't worry. So this one, can you see? This one is Gucci. Thank you, Eunice. Why are you calling? Don't call. Just screenshot, please. That's it. Can you see? Can you see? These ones are Gucci. These are their cases here. They are all Gucci. Then this one is D&G. These are original from their store, from the source. Go and check the prices new. It's all crested. You will know from the, you will see the name. Everything is there. Real. It's from the original store. This one is Versace. It's from their store. It's original. And this one is Gucci. For those of you that remember this style of Gucci. I should put on the first one. Ah, I can't remember which one is the first one. I can't remember the first one I wore. There are many. I've worn at least about 20 now. So how will I know the first one? Is it black? Is it this? Is it this? Is it this one? These ones, they are 20, 20 euros. These ones. And the ones that are from the original stores. Which one? Somebody said the best. Like this one, I don't mind. I'll give it for 50 euros. This one, the Versace. This. Some people are shouting here that can you do that? They know the price I got. I'll give this for 50 euros. This one's, which one? Black with dotted. Black with dotted. I don't know which one. Which one is black with dotted? So this was the first one I wore, followed by this one. This was the first. The one you held now. This one. This one. This one. This one. This one is Gucci. This one, I can't do it anything less than 70 euro. You won't see it in the... You go and check the price. It's 400 and something euro. This one. This one. Then. Not now. You won't even see it. It's 70 euro. Is it this one or this one? I'm confused. Can you screenshot it, please? I have to move on. Please, can you screenshot it, please? Screenshot it. Yes, it's better. Screenshot it.
And this one. So am I okay now to go? These ones are original. This one, okay, this one I forgot to wear this one. Casa. It's original. See, it's all here. Those of you that know about Casa, see, it's original, engraved in it. You can see it. Those of you that know about it, if you don't know about it, you can't get it. If you don't get it, you don't understand it. Screenshot it. So we are good, Abby. Screenshot it. Screenshot it, okay? I'm not selling this. I wanted to sell it, but no, I won't sell it. I'll still leave this one and this one. This one is original. It's original with this one. It's year this one came out is the year this one too came out. This one is cheaper than this one. The same shop is where I got my frame. This one. This Gucci recommended. See their cases here. Their cases are all here. Their cases are here. I love Gucci a lot. But Gucci frames are beautiful. Okay, so we can move. Let's move. You can just screenshot, okay, and get back to me.
Bá mi mú black and white àti lókè.
Okay. You get it. If you don't get it, forget about it. Yeah, right. Yeah, right. If you don't get it, forget about it. Summer is coming. This one reminds me of Baba Salah. That's the idea, you know. And this one, this Gucci one. The Gucci does big frame. I love big frame. I don't like small frame. Balenciaga, all those ones, I will even bring them out. I may sell it because, oh my kidding me, like it. See, I want Gucci lele, real Gucci. They do big frame. I love big frame. I don't like small frame, you know, like those Balenciaga. Big, I just buy for the sake of orúkọ. So if you're ready, see, you have a lot to, instead of buying at big, big prices, you see, you can just screenshots and get in touch with me. Let's do business. So let's move. How are we? At least you see that that few minutes I've spent, people will start joining in now. That few minutes I've spent, I've used it to like at least do something there. So, hello everybody. You're all very welcome. Ellen, why are you pressing angry emoji? Why are you pressing angry emoji? What's wrong? Hmm? What's wrong? Helen, why the angry emoji on Court Clark's comment? Hmm? Why the angry emoji? Abi you are the one calling that you are pressing angry emoji on. Okay. Okay, the casa. The casa is original. It's 50 euros. You won't see it anywhere less than, let's say, then it was 350. Then. But now I don't think you even see it like that. It's 350, my darling. Have I answered you? Ah, sorry, it's 50 euros. Have I answered you, my darling? Thank you. God bless you. It's 50 euros. But if you have 40 euros, I will take it. I like money. Ni. See me, what it go? God forgive me. How much is this one? Okay, the D&G. I'm not taking anything less than 80 euro. That D&G, you won't see it anywhere less than 450. And it's out of D&D don't do it again. It's now vintage. So thank you. That one, if I see 70 euro, I will take it. Who again? Let me see. Okay, the Versace, I'll take 50 euro. I've said it. I'm going to take 50 euro for that one. This one. The Versace. It's original. It's not pay. I bought it 350 to then. 350. God knows. Nothing less. But I'm ready to sell it. All right, so we move. Now, today, in fact, since two, don't worry, please just screenshot it. No need to. I will respond after the chat. Permission to come and read your clothes. You're very welcome, my sweetheart, Tony Atonda. God bless you. Now, I must say something to you people. I must say something to you people. 2 days ago, in fact, I was just seeing that top. You know when you are just looking at a top, you don't know that something is happening. I saw yesterday people were typing Eba Kunle Afod, Okro Afod. I hope you people remember. Sorry, I'm trying to see what is where my àwọn ọmọ mi ti gbé kíní mi kúrò bíbá. I was wondering why wọ́n ní kí n máa fi nǹkan sẹ́yìn mi so that my back. Èmi tí ń dàgbà díẹ̀díẹ̀ náà nìyẹn. Àgbà tí ń dé díẹ̀díẹ̀. So I shouldn't allow my back so it doesn't hurt me. If you took epidural, raise up your hand, and it's sometimes you feel pains. Raise up your hand. And one of them, childbearing, that's what it has cost us. Hello, Lindsay, sweetie. How are we? Let's try and press. I'm going to go to TikTok today. Nothing you people can do. I must go to TikTok. But let's try and press. Let's try and press. Please, let's try and press. Let's try and press. Yesterday, you people didn't allow me go to TikTok because I got engrossed with us. Ah, let me reduce the volume. I want this sunshade. It's sunshade people. Let me reduce the volume. If not, they are not going to allow me concentrate with the typing. Sorry. Okay, my darling sister. So, a lot of us know Eba Kunle Okro Afod, and what made us give him that name on this platform. The reason why we gave Eba Kunle Okro Afod that name was because at one point, last year or so, or thereabout, we saw him in his wife's ex-wife's home in America or Canada, one of those places, yeah. And I think it was in America, United States of America. And Kunle sat down comfortably whilst we saw celebrity wife, Desola. I think she was crying. I knew she was just upset. She had this unrest. You understand? She saw her husband with his ex and the mother of, I don't know if it's two or one child they have together. And he was eating eba with okra. So, because of the distress of the wife, and as you know us on this platform, anytime we see such a thing, even if they do not call us into it, we drive the matter to our courtroom. We critically analyze it and we ask questions like, what this woman or what this man did, is it good? Can you take it? If they do it to you, how will you feel? And so, in the courtroom, in this courtroom, all of us were on the side of his present wife, who is Desola or Dasola, I don't know which. So, for that reason, we scolded him, we chastised him, and thank God they were able to resolve it after the lady came to explode for us on the social media. And I think Just tantrum. She was throwing tantrum. She was so upset. In fact, can I be truthful with you people? That particular video was what made me notice that lady. I never knew her. Apparently, people had known her. But me, I didn't know her at all. At all. When they say, you no, I didn't know her at all. It was that video that made, I knew the husband, you understand, as, you know, our actor, but I didn't know the wife. And of course, I've heard the story of him splitting up with his wife. You understand? But in fact, it was even that period that made me to also know his ex, and where we saw her, they went into their house, she was even using style to make us know that she's done very well for herself. He too, without no shame, aláìlójútì, with his up above stomach, he went to sit down, he ate, and I kicked against it. Many people were, some women supported. I said, no, for me, no. Your ex, you shouldn't do that with your ex. Go and be eating eba and okra for what? So some people try to calm us down that no, it's the daughter that made the food, which I don't believe, but it's possible because the girl is not a baby. She's actually a big girl, big daughter. Some people were trying to look for excuses for Kunle, but I couldn't stand the way he was eating the eba. He was annoying me. God forgive me. It's not my husband. It's not related to me. That's all. It's not. I'm not a fan. You understand? But I just felt, ah, rubbish. How can you be eating like that? Do you understand? In your ex-house, if he had gone out with the daughter to go and eat, I won't have minded. If he like, let him be. Or I see him with the daughter, yeah, and the presence of the ex is not there, participating, doing rada rada, like, they were doing like they are, you understand? I didn't tune into it. I mean, I'm very sincere with myself. I don't pet potty things. I will tell you how I feel about this particular thing, because for me, it's what I can do to you, you should do to me. What I can't do to you, you do it to me, you will get it back in due course. I'm telling you, you must get it back. If you do that to me, because I always, my question is, if Dasola was in his shoes and she's had a baby out there with another man, and she goes to United States of America to go and visit America, and she goes and sees her ex in his home, he's not married to somebody else. Even if he's married to somebody else, she goes there, oh, feel among, oh, she video, you understand, then the ex too feeling like, ah, I'm successful, look at my apartment, look at my house, doing well for myself. Then the girl daughter, innocent, that's the only innocent person here. You understand? Then they walk into the house and wọ́n ṣẹlẹ́yà ẹ̀rín, wọ́n ṣẹ̀yìn. As a human being running blood running through my blood, as a man, my wife is doing that with her ex. I'll be upset and I'll be jealous. Bullshit nìyẹn now. Do you get what I mean? So, at the end of the day, ó tún jẹ ẹ̀bà, ó tún wọ́ ẹ̀bà yẹn, wàláì fídíò yẹn show pé Kunle jẹ ẹ̀bà yẹn tán. I won't forget, my darling, to go on TikTok. Kunle ó wọ́ ẹ̀bà yẹn tán báyìí, ó tún mu omi, ó mu drink. Ìyàwó ẹ̀ dẹ̀ ń sunkún ní Nàìjíríà. So that period, imagine Kunle is the one seeing it. Won't he cry? Won't he go and compose music like, what's that guy? Kunta Kinte, tí ìyàwó ẹ̀ já sí size kólé ẹlẹ́nu ọjọ́ mẹ́ta tí owó lọ kọrin fún burial màmá ẹ̀, táwọn MC Olúọmọ wọ agbádá lemon lọ síbẹ̀, mint green. Didn't he sing India song? Ṣé gbé gbogbo alájọ sórin yẹn tá à ń sunkún bẹ́ẹ̀ pé èèyàn kú fún ọ̀tá wa? Nítorí nǹkan tá a lè gbà, ẹ má fi máa lọ̀yàn. What you cannot take, don't fi lọ ọmọ ẹnìkejì. So that particular case, I stand by Desola. Èmi ò ní parọ́. I glaringly stood by her because Kunle jẹ̀bi láyé, ó jẹ̀bi anywhere. You understand? So we are waiting on TikTok. Don't worry, doctor. You see, he's dropping. It has to high to an extent.
on Facebook before I can come to TikTok. When he reached that one, it's supposed to be 400 minimum. We are not yet there. Until we are 400 before I can come to TikTok, my sweetheart. Don't worry. I will come. I'm going to come there. Don't worry, doctor. You understand? So, Kunle ó jẹ̀bi. Even let's even try and be 350 gone. We are not moving it. Let's try and share it. Share it. You understand? We are not moving it. We are not moving it. So it's not moving. Let's try and share it. It's not good that we are not moving it. You understand? So Kunle really, really is so wrong for him to sit down. And he sat down comfortably. And look at the atmosphere. The serene atmosphere, as in they were feeling really like, I don't buy into that. I don't key into that bullshit because she's in America. An ex is an ex. If you, the man, cannot take it from the woman, then the woman should not and will not and can never take it from a man. So I stood gidigba with Desola on that part pé Kunle jẹ̀bi. Oúnjẹ, irú oúnjẹ wo ló fẹ́ jẹ that you couldn't take your daughter out, go and eat out, even go and stay in bread and breakfast, bond together. The yeye food you want to eat, go to African food or tell her to take bread and face rice where they have self-catering. Let her cook the food for you there. Not in the girl, in the baby ex-wife's house. Rádaràda ni nǹkan bọ̀ kan bọ̀ nìyẹn. Mi believe àwọn nǹkan bẹ́ẹ̀, ó máa ń rú mi lójú. Do you understand? So, ọ̀nà yẹn clear because a man will not take it from his wife. So if you can't take it from your wife, a wife should not take it from her husband. Let's learn to learn. Let's respect each other. And that's what I call boundary. Boundary. You can't tell me because you are a man. People should, they should, that's, Desola should take it or anybody should take it. Bullshit. Bullshit. What you can't allow me do, don't do it to me. Don't do it to me. The same blood that they pass into man's body is the same blood that they pass into our. They don't put lion's blood in man's own, I be woman's own, and put chicken's own in man's own now. Bí gbogbo ẹ̀dá, human being, we all think and we worry same way. Jealous, get angry same way. So ṣé fẹ́ pa ọmọ ọlọ́mọ ni? Ṣé fẹ́ pa ni? No, I won't. I have to be truthful with you people. An ex is an ex. There's no story about òṣì kankan kò lè. And ìrírí ayé gan, ayé yìí ti lẹ́gẹ́ ju gbogbo pàǹtí wòsíwòsí ẹ̀bà òṣì tó lọ ń jẹ yẹn. Do you know that I have seen a case, I have seen a situation whereby a mother gave birth to a child with a man. They went their different ways. The man married somebody else. Situation made the man, Situation made the man needed to see, they saw each other again. Can I shock you people? That woman, she only had a child with this man, no. That woman left her husband that made her. Ó dẹ̀ padà sí ọkọ àárọ̀ ẹ̀. Ọkùnrin tó make ẹ̀, ó dẹ̀ padà sí ọkọ àárọ̀ ẹ̀. Till tomorrow, the children of the man she left, they are not talking to the child she gave birth to before, for this man, because that child wanted her mother and her father to come back. Ó ṣe wó padà, ó dalé bàbá ẹ̀rù with the second ìyàwó tó pẹ̀lú àwọn ọmọ, ó dàbẹ̀rù. To till today, story tí mo mọ̀ ni, story tí mo mọ̀ tó jẹ́ pé kì í ṣe pé mo jí gbọ́ àbí wọ́n àhesọ. Real story, true life story ni. So kò sí nǹkan tí ò lè happen. Kò sí nǹkan tí ò lè happen. There's nothing that cannot happen. Kò everybody kó ṣì lọ ni. So I know when I see a woman in such situation, And she's bitter or angry, I will support that woman. Because I have seen situation where things like that have really happened. And they say, "Ikú tó pa ojú," Imade baby, how are you, my sweetheart? They say, "Ikú tó pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni." When you see things happening to people, is God telling you, do you know it can happen to anybody? When you are not less of a human, what you are seeing happening to people, do you know it can happen to anybody? That's why sometimes may we not be used as a bad example of terrible experiences. Ah, hey, do you know Lagbaja? This thing happened to the person. May it not be that it is from you we will learn, or that person that will learn the bad lesson. That's why you say, may I not be used for a terrible experience where it will be from me that people will learn it. Ọlọ́run má jẹ́ kí ayé mi tàwọn ọmọ mi tìdílé mi kó rí bẹ́ẹ̀. Pray for yourself too. So as we are seeing it happen, that's why they say, sis, pray without ceasing. Pray without ceasing. Because there's nowhere tí ogun ò ti lè dé. Tógun yẹn bá dẹ̀ dé, ó máa ń, don't be too sure of yourself. Ó máa ń bá most people lójijì ni. That's why ogun máa ń gbéyàn lọ. Á ti gbé, á ti sweep ẹni yẹn off ground ẹ̀kẹ́ni yẹn tó pẹ́ ẹ́. So Desola knew what she was doing. Ọmọ àgbà ni. Níbẹ̀ yẹn, ọmọ àgbà ni. She knew why she needed to cry out pé, ah, ẹ gbà ń o. Ìjẹkújẹ rèé o. Sawande, what happened? 2020. Àwọn yẹn 2020 ni, sis. Don't worry, I will respond to everybody, please. I will respond. Please, I will respond. That your own is 2026. So you people get me on that now. Now, my friend even go on sauna with the ex-wife of her husband. The ex-wife had brought food for them too. I really don't see the problem. My friend went even go on sauna with the ex-wife of her husband. The ex-wife had brought food. That's you people's business. Ruth, please, that's in your country. We don't do that in our country. I can never eat what any ex-wife bring for, even if I know that the person is your ex-wife. You are my friend. They bring food for you. I will never eat that food with you. Kí ló kàn mí? We don't do that in my country. Are you from my country? I am Nigerian. Eh? My life. I can't. I can't eat ex-friend food. Ex-friend, my own friend, you. Friend, ex, I will eat the food you give me. Èmi tèmi nìyẹn o. I'm sorry, ẹ má bínú sí mi o. Talk less of, they bring the food to you. You are my friend. And they bring the food to you. I see that it's your ex-husband's ex-wife that gave the food. Mi ò ní jẹ. I can never eat it. Go and report me to police. We don't do that in my country. This country that I come from, Nigeria, it's not possible. I can't eat it. I'm sorry. Okay? So, you are partly, I know you are not full Nigerian. We, the Nigerians, we know ourselves. You are not full. I talk and say you not be Nigerian. You can't be a Nigerian and you will say talk like that. You get one person wey tell me, say, his husband, baby mama, they come play for their house. Now me, advise and say, it is very risky. Which nonsense is that? How can your friends, your husband's baby mama, go bring him pikin? Eh? Come see your baba, your husband's baby mama. Go bring him pikin, come see him baba. Hmm? The lady now cultivated that bit of doing it. She's not Nigerian. The baby mama is not Nigerian. The wife is Nigerian. The one that asked me, a friend now, that asked me that, what do I think? Sometimes she will leave them in the house, she will go out. Me, I can't do such a thing. How can I give a monkey banana? How can I use my hand to bring banana home for monkey? So, someone that had baby for your husband, eh? Someone that had baby for your husband, she will come.
Bring her child. Then you will go out and go to work and leave them in there. Ẹ jọ̀ọ́, ṣé wò kí n dóra wọn? Ẹ sọ tòótọ́. Ah ah, wọ́n ń dóra wọn. Eventually, àṣírí tú. Ah ah. You see, you have to be proactive. Your thinking needs to be, it may not be, but you have to be thinking like that, because they say the kingdom of God suffered violence. Only the violent will take it by force. Even the Bible says that Christian mighty wise mi, àárín àwọn ọ̀tá ló wà, kíyèsára kó dẹ̀ máa ṣọ́ra. Ìjà wà, ìjà ò sí, always guiding. You have to be careful. At least do not use your hand to bring banana home to monkey. Let monkey go and look for banana outside. At least you will know, it's monkey that went. But the girl will come. The lady will come with her child. Chop the child and go. Even go, why is she coming? For what? What is that for? Then the lady now saw that, she will now come. The lady that brings the child home is not Nigerian, no. It's my own friend that is Nigerian. I now told her, I said, this is totally wrong. She took, maybe I didn't even know. Me, I didn't know. Wallah, I didn't know that she's the baby mama. The advice she asked from me, and when she came to me and told me that something is happening, no, Mr. Muyiwa, ṣé mo sọ lóore Ọlọ́run bí mo ṣe feel ní, ẹ má bínú, ṣé mi sọ tó àṣírí ẹ̀yin ọkùnrin jù? Ẹ pẹ̀lẹ́ sá, ṣàlàáfíà ni Mr. Muyiwa Fowówẹ̀. So she asked me, what do I think this is happening? And I told her, no, you are doing it wrong. It is totally wrong. Sometimes she will want to travel. She will be telling the lady to stay with our children and the man. Mi ò gbọ́rú ẹ̀ rí. Because she's not Nigerian. You are thinking that she's a mumu. In the end, àṣírí tú. Wo, in the end, àṣírí tú. Nǹkan ti bàjẹ́ kó tó realize. Nǹkan ti bàjẹ́. God knows pé mo dẹ̀ sọ fún, nígbà tí nǹkan máa bàjẹ́, when things spoil finish, when she cried and told me, it was already too late. Oh, mo kàn ń wò pé, how can you be so stupid that you monkey you will be the one to go and bring banana for monkey in the house, when a lot of people that are crying, they always say that monkey goes out to go and get banana. They will catch monkey in the process of fishing for banana, be hunting for banana. You now, because it's baby mama, you think that they don't have anything. No. They may not even have anything anymore. But because they were once into that thing, you never know. Old flame may just come up. That time you leave them in the house and go to work. The woman, it might not even be the woman. It might be your husband, Gogon, that will just maybe your it's Ruth Abokoku, like this, my sister that is not Nigerian. You understand? She just say, Ruth, come on now. Lágbájá no dey now. Make we do now. Bí eré bí àwàdà. That's how they will start to do again. Maybe they've stopped before, but you gave them the room. You gave them the atmosphere. You gave them the, you know, you opened the floor for them again. You, actually, you are the problem. There's no way you want to satisfy your husband to an extent that you will destroy your own destiny. No. There's no way you want to satisfy your husband that you will destroy your own destiny. Be very careful. Be very careful. Not paranoid, but be careful. Be careful. You see this thing they call Willy Willy and Toto. It is the most dangerous. Don't you know that is what Adam and Eve did, that they sent them out of Garden of Eden? It is the most dangerous thing that you can live unattended to. It is the most dangerous thing. A lot of lives ruined today is as a result of Willy Willy and Toto. Man in you, you will see a prominent man knocking ass girl. Do you think it's normal? Knocking ass girl.
Do you think that thing is normal? Talk less of a woman that is not a woman wey born for am. You can't dey leave them. If that one can't dey bring food for you. I can't eat such useless food. That food is poison. If your husband is eating such food, your life is spoiled. Ayé ẹ ti bàjẹ́. It's just for God to show you spiritually it is over for your husband and your marriage. People that are not even seeing their husband eating it, marriage they end from an ex. Talk less of you are eating it with the man. Ah, you get ah, ayé wọn ti bàjẹ́. Don't eat such food though. If you are Nigerian, don't eat such a food though. It's not being paranoid, it's playing safe. It's better safe than sorry. Don't eat such useless food. If you be bank pie, go and cook or go and buy food, Chinese food. It's 20 euro. Don't do because of laziness and olè ojú kòkòrò. Eat food that will destroy your destiny. Don't eat such useless food. Let her carry her food and go and give other people. Must it be you people that will eat the food? Let her carry the food elsewhere. Be careful. Be careful, my dear ones. Be careful. If you come on this platform and you have refused to be wise, it's because you just purposely decide not to receive sense. Because I will always tell you the truth. I don't hide behind any finger. I will be sincere with you. Don't eat such food. Such food is what? Not good. Ex-friend, the girl, you are not meant to eat their food. Talk less of ex-wife of your husband or baby mama of your husband. So that is how Afod. Now I'm going on TikTok. We are over 400. That was how Afod got that name from this platform, because of the eba he went to eat in his ex-house. Some of you were supporting him eating the food. Some of you gave excuses that the food is from his daughter. I'm not ready to buy such useless excuse. Assuming that the girl was an adult and he was in the girl's home eating, that is different. Not the mother of the girl. It is totally wrong. Don't allow your husband to such it. And if he does it, you are in for shit. You are in for trouble in due course. Go and write it down. Say Kudi told you. You have to be principled and you need to set boundaries. Don't wait until people destroy you. Don't wait until people destroy you. When you see it coming, try your best to push it away. Hopefully, it won't affect you. Don't wait until people destroy you. Let people say what they have to say. You are the one in it. Hello, TikTok. How are you people? Been a while. Today, we are talking on Kunle Afod and Monilola, Abi Moyinlola or something like that. I'll look at her name again. And I wanted to play, yeah, I will look for it now. Mo, ṣé Moyin so, no, Moyinlola, Abi Monilola, Abi Molilola, Monilola. Help me. Is it Molilola, Abi Monilola, Abi something like that? Monilola or something like that. Or Moyinlola. But I know it's Moni, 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 Moyi, Moyi, Mo, Motilo, Motilola, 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 Motilola. That's how they came to correct me about Yejide that won the dress yesterday. They say it's Yejide. It's not Yejide tí mo pè. Sorry, sis. Yejide. So, Motilola. It's Motilola. It's Moti, Moti, Motilola, Motilola. So, let's go. Farouk, come and close the fridge here now. And bring down your voice. Close the fridge. Oh, yeah, bye. So, you don't have to wait till people destroy you. Yeah, exactly. Don't wait. When you see the signs, It's all there. Cry out. If no, if you can't cry out, fight, just fight it. It's sometimes your own secret fight, so your hidden battles. Fight it. Don't let it come near you, because if you leave it, they will destroy you. And let me tell you one thing. When people have done what they've done to you, ó ti bà ayé ẹ̀ jẹ́ tán, wọ́n máa máa lọ ní bó o kú, wọn ò ní mọ̀ pé àwọn ló pa ẹ́. Àwọn èèyàn máa kàn fi àìsàn kan àbí pé èmèrè kan, ọkọ ọ̀run kan, nǹkan tí wọ́n kàn máa fi sọ fún yàn nìyẹn. Wọn ò ní wo ẹni tó ń jẹ oúnjẹ ex sìn tó ń jẹ tí Kunle lọ ń jẹun bẹ̀, tí Dasola náà bá lọ ń jẹun, tí wọ́n ń jẹ oúnjẹ yẹn, tẹ́ni tí bá ṣẹlẹ̀ tí marriage dàrú, wọn ò ní sọ pé wọ́n ti ń jẹ bàbọ̀jẹ́ ọkọ̀ bọ̀. They won't say that. It's you that we know that these are signs for you. They want they we kí ni. I always tell people there's nothing good that will come out of rivalry. Rivalry, nothing good from rivalry. Kò sẹ́ni tó lè bá mi sọ. Bóhùn ìkẹ́ni pé ẹni yóò mọ Ọlọ́run tó, it's your business. Nothing good comes out from rivalry. Rivalry is competition, jealousy, anger, hatred, gbogbo unforgiveness ló wà ń bẹ̀. Orogún kankan ò love o. Kò sí nǹkan kan bí ìfẹ́ wà láàrin orogún, irọ́ ni o, fùtù fẹ̀tẹ̀ irọ́ ńlá ni. Àbòsí ni, hypocrisy ni. Kò sí nǹkan kan. The only person enjoying rivalry tó dẹ̀ jẹ́ pé kò tún jẹ́ kẹ́mi wọ́n gùn lọ́kùnrin, wọ́n á máa do different types of òbò tí irun òbò yẹn ṣe mọ̀, ìkan coily, ìkan straight, ìkan irun funfun. Àwọn ló ń gbádùn ẹ̀. Àwọn dẹ̀ ló máa affect eventually because ikú wọn kò máa ń yá ni. Wàláì, go and ask, go and find out. Many of the Baba Suebebe, many of them, ilé olórogún ni àwọn tó ń ẹ̀ǹdì ayé wọn, Baba Suebebe ni. Ìtó lówó nú wọn bí ọkọ ya, ẹ lè rí. You may not see it pé ìyà máa ń jẹ wọ́n nígbẹ̀yìn ayé wọn. Not pé ìyà owó. When you are rich, but àwọn ìyà kan máa ń jẹ̀yàn tí wọ́n máa mọ̀ pé ẹni live polygamous life during his lifetime. Oh, forget it. If you can't get it, forget it. Forget it. So, we saw the cry. Do you want us to listen to it? Yes, it will be good we listen to it. Ó dáa ká listen to it. Ẹ jẹ́ ká gbọ́ so that we can talk about it very well. Ẹ jẹ́ ká gbọ́. Ó dáa ká gbọ́ so that we can feel it. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká gbọ́.
Calm down to do this video because I am.
Wait, sorry.
I've kept this thing for boiling inside of me right now. I've kept this thing for over 5 years.
Don't boy.
This is the Good evening, everyone. I had to really calm down to do this video because I am boiling inside of me right now. I've kept this thing for over 5 years. This is the fifth year running. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, everyone, all the powers that be in this industry already know about this matter. Mr. Kunle Afod, please leave me alone. Ó jẹ́ fi mí lọ́rùn lẹ̀ kó fi career mi lọ́rùn lẹ̀, Afod. Kí ló dé? Kí ni mo rà ń gbà ẹ̀ tí mi ò sanwó?
Oh yeah, Moni, okay, Moti, abi, Motilola, Moti, wait. Apparently, some years ago, this lady, I'm told that she's married to either a naval in those days, you know, either she married very young. Number one, I must comment, she's very pretty. You know all those ladies that black don't crack. I give it to her on that. She's very pretty. Look at her with that makeup. She's very pretty. But it is quite sad. I have to be truthful with her and tell her as we normally do on this platform. Okay? I learned she married quite early. And she married a man, either a navy, naval, or you know, soldier or something, or police, one of those. Sha. Then she went into this industry.
Getting into this industry, I learned that it was via Kunle Afod, you know, like all this, the one with Big Yash, Odunlade, Femi Adebayo, all of them, how they bring people, and even this, sorry to say, nuisance, kí lorúkọ ẹ̀, yo, how he's doing with Judy now. You know, he was married to May. I think they are on their way to divorce now. The solution of the marriage. So that's why I'm using words. Even though I learned they've not yet dissolved the marriage, but she's asked for divorce. The thing is that in the industry, just like in the musical industry, just like in the political industry, just like anywhere, how they must all have a taste of you before they can help you in that career. All majority of them, in fact, if not all, have been through what I am going to talk about now. Just like the way they did to Mo and Co. In Naira Marley, Olamide does to their own, what's this one? That is our biggie, Tony Bass voice, yẹn mo ti gbàgbé orúkọ ẹ̀, tó bring the boy to call God win, all those ones. Oh, you name them, type their names, you know what I mean. Like Kiss Daniel is brought up by, you know, like, you get what I mean? You know, Davido too, he has his own, yeah. So, you understand, in that industry, you understand? So, the carcass, especially in this one now, she belongs to Kunle Afod's carcass. So it was Kunle Afod that brought her out. You understand? Just like Iyabo Ojo, this guy, Murphy, that guy, the Murphy family, which one of them? Kini kan Ray, Murphy Ray, abi Muka Ray. Do you get what I mean? So it was him that brought her. Apparently, they started having illicit affairs. Though she denied it, he also denied it. And she was married. And Desola was the one that cried out. Desola was the one that cried out. Like she cried out when Kunle went to eat eba and okra in the house of his ex in America. Same way Desola fought a battle to finish. And you people know Desola. She calls herself celebrity Afod. You will even think that in this world, though, Afod is a very, very better man. The way Desola ma hype ọkọ ẹ̀, nọ́ní nọ́ní nọ́ní. To be sincere, òun á ní là nọ́ní o. Na wetin she get, she dey nọ́ní o. So you will hardly see me talk down or get angry with women that hype their husband. That is her own way of showing the world that I'm very happy, even if she's suffering and smiling, you know. Osha make everybody. And she really feels her husband is hot cake. So he does the same too. Kunle Afod is known for yepata from all these women. And she was married. In fact, stories have it that that was what broke her home. That is the story. That was what broke her home. But Desola held on to her home whilst hers broke up. She's been single, a baby, as in she has kids for that man. She's been single since then till now. 5 years running. Her home went down the drain. And Afod still has his home intact. I want us to learn from that. I want us to learn from that. Because if in an industry, you have to go in there. I told you people when I finished studying law and I wanted to go and work in Nigeria, not work, go into politics in Nigeria. People that know my husband, They called my husband and said, "Ah, are you sure you want to allow your wife to go and do politics in Nigeria?" Ah, wá dó, wá ṣe oral sex pẹ̀lú ẹ̀ wò, wá dó bastard sí lára. Do you know why? Because the truth is that to climb any ladder in Nigeria, it's only abroad. Even education that when I've seen people now that are doing this justice for Mohbad now, they abused me now, saying that assuming it was in Nigeria that I got my LLB law, LLM law, everything, they would have said that I used the Toto to get it. Because in Nigeria, you can use your body to get what you want. In fact, if you don't want to use your body, you won't get it. You will see some lecturers telling you that I must sleep with you. If not, you can't graduate. They will fail you. So, it's normal. As far as this industry is concerned, it is not a biggie. It is not a big deal. It is we that know about integrity that are taking it as big deal, that are sitting down and critically analyzing it. But to them, it is, what? Bó ṣe jọ wá lójú pé, ah, how can you be married? And he too is married. And you people still there. Because even the married ones that join the industry, this Kunle Afod and co, they will still tell you to open your yash. Wá sì yẹ pátá díẹ̀. Wá sì wò ó bóyá irun funfun ló ní àbí irun dúdú. Without that, they won't allow you join the industry. And the more you have the opportunity, you will see the easier the ladder for you. Lately, I have praised Kunle. I just saw him lately. He's been of humor, clinical humanity, going out, begging people to call upon the old veterans in their industry that they should be calling them for movies so that at least one man jail. And he's been so nice, doing charity, helping people. You understand? And I said to him one of these days that I kudos him. I even sent a round of many applauses to him. Many applauses that I sent to him. I said, well done, Kunle. I will stop calling you Afod Kunle, Kunle Eba, Kunle Okro Afod, because you are doing so well. But I must say, if this is happening in their industry, let us be very truthful. Let us be very truthful. Because if we do not tell ourselves the truth, Nigeria, no, that's how it is. Ẹ ṣáà jẹ́ káwa máa sọ tiwa. Some people will hear. Some people will not hear. So it's normal. When I finished my NYSC in Nigeria and I wanted to work, if not that I worked with my father for some time before I started even, many of the places that I went to, at least 10, the MD there will tell me, ah, you don't need to be looking for a job. You already got the job. All they need is kó yọ ọyàn ẹ síta or kó bend báyìí kí wọ́n kó bá sún fún ẹ. It happened to, as in, I didn't know that that was what I was going to face. When my daddy, even my dad, that told me, could he know, work in my chambers for some time, as in, before you go into the world. As in, you know, he didn't just say go to just before you go and start, just at least work with me for some time. Just gain experience with me. I didn't know he meant well for me. I thought he didn't want to be giving me big money. That's why he wanted me to stay with him in his chambers. I didn't know he meant well until when I used, you know, style to go and be telling people that I want to work. I want to work. You know, I wanted to work at Victoria Island. I wanted to work at the Ikoyi. I wanted to leave Ikeja. My whole life was Ikeja, Ikeja. I wanted to work, you know, far. All the places I went for job interview. I'm not meant to see MD now. Most of them. A lot of them, the moment the MD comes and they see you with your skirt and blouse, you will just see style. They will just call you inside. And you will go in. Ah, You will see MD laughing like an idiot. Elderly men. They will be smiling sheepishly. How are you? Huh? When did you graduate? Where did you do your NYSC? You are okay. You don't live in this area. You live in the car. How will you be coming down? Okay. You already have the job. Can you go out this weekend? All they want you to do is to go out that weekend. I fẹ́ do ẹ láti fún ẹ níṣẹ́. And when I get home and I talk to my reasonable sisters or talk to people that are like, ẹni MD lèmi máa rí, gbogbo èèyàn jókòó, wọ́n ṣe interview, wọ́n gbé mi lọ bá MD. MD ní ṣe mo máa jáde week. Ah, ó fẹ́ bá ẹ sùn ni o. Wọ́n fẹ́ bá ẹ sùn ni. So it was so scary for me. Sincerely, it's not as if mi ò já síta, but I did not know that in that world, to get a job with my certificates as a graduate, they have to knock me. Nígbà tí mi ń ṣe pé mò ń ṣe prostitution. Take it or you leave it. Even after I got into the banking segment, as in I worked in a bank, Equatorial, they put me in the marketing section. They tell us to go out for adverts. Each places I go to get adverts for the bank, to get the people. This is not that they want to dash me money before they give you that advert, because other people are coming from different banks. For you to be able to get it to your bank, they want to sleep with you. So it's a norm in Nigeria. Housewife is just a label. Forget it. If your housewife is MD's secretary, forget it. Forget it. Most of the time, that's why you see a lot of rich men don't allow their wives to work. Or when they are working, there's always an issue of no. Like my own father, I remember he purposely withdrew my mom from being a secretary in Ikeja High Court and made her self-employed because they know what happened, what the judges do to all the secretaries there. The judges, how they, many of the secretaries there, wọ́n máa ń bá wọn sùn, wọ́n máa fọwọ́ gbá wọn nídìí ṣeré ni. So you don't want to see such, and your wife is there. You will not have rest of mind. So you will prefer to allow your wife work from home or be self-employed. You understand? So it's a lot of stress to be able to sincerely narrate this story. But I will, as much as I was told, and I want to believe majority of what I heard is true. So for her, it was, do you know Uncle Adewumi? The people asking me about, do you know Uncle Adewumi? 2000. Do you know Uncle Adewumi? I don't think these people are talking to me. Okay. Now, oh yes, we know. He's the one that brought me in now. Oh yeah, come on now. Yes. Uncle the dancer. I've told you people a story before that my boss, they stole his car when I was leaving for London. Finally, that they stole his car. The new car he bought, we went for Shina Peters. So I wanted to, like, he knew I was leaving. Yeah, I was leaving to go and reside in London finally. I didn't stay too long in the bank, you understand? I was leaving to go and reside in London finally.
So myself and my younger sister, who is late now, we went to join him at Shina Peters. His best musician is, go and ask Uncle Adewumi. He's the one that employed me, was the one that brought me into the bank. So, mommy, mo ti rí gan. So you know Uncle Niyi Adewumi. Yes, he's the one. That's my boss. Àwọn ni, two wọn ni ẹ mọ̀ pé, kí lorúkọ máa Adenuga, Mike Adenuga, gbogbo two wọn làwa fi wọ bank. Àwa la máa ń lọ, tá máa lọ. Yeah, we enter the same year. If it's year, yeah. So I know I left two, no, I left 99 December. If you came in 2000, you didn't meet me. Mine is, I finished, was 98. You didn't meet me. Me, I left. I wasn't there in 2000. 98, 99. It was through Uncle Adewumi. We used to go and do meeting in Nicon Noga in Abuja. In fact, I will show you people one picture. When I was with Equatorial Bank, la lọ sí meeting yẹn ní Abuja, Nicon Noga. So you know, mo ti ṣiṣẹ́, not iṣẹ́ náà bẹ́ẹ̀ yẹn, but you know how it okay, now I was doing my youth service. Okay, and you've heard me talk. I've said it before. I said my youth service, part of it was done with Equatorial through Uncle Niyi Adewumi. I said it before. I've said it before. I didn't mention my boss name, but I said my boss, when they stole his car, I was meant to leave for London, yeah, to go and stay finally in London. So he told us that he told me to come and meet him that, oya Dolapo, come, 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 ká ṣe fàájì ní ibo lórúkọ bíi tí Shina Peters ti kọrin níjọ́ náà lọ́hùn. In fact, it was through Adewumi that I got very close to Uncle Shina Peters. That I got very close to Uncle Shina Peters. You see that me and Uncle Shina, we are still close. Yeah. So I went to the place with my younger sister to go and bid him farewell because àwọn gangan ló employ me, àwọn ló mú mi wọnú Equatorial. So he's the best friend to Mike Adenuga, and it was Mike Adenuga that told him to come home, and he was running business then. Nǹkan da gbọ́ngbà yẹn. Wọ́n dẹ̀ jí mọ́tò yẹn lọ. Uncle Adéwùmí, Uncle Níyì bọ́ sínú gọ́tà, wọ́n ń wá mọ́tò wọn. Wọ́n jí mọ́tò yẹn lọ níjọ́ yẹn, brand new car. Uncle Niyi is nice to a fault. He's the one that brought me into that sector. Aneye Toto. And then Uncle Niyi is the one that brought me into Equatorial Bank that time. If not for him, I wouldn't have had anything to do with he. I wanted to work. Everybody, wherever you go, they will be saying they have to do something with you. Although Uncle Niyi náà ní lọ́wọ́ o. Ah, no, what are you saying? Bí mo ṣe wọ bẹ̀ nìyẹn. Through Uncle Niyi Adéwùmí mo fi wọ kí ni. Ah, Uncle Niyi náà ní lọ́wọ́ o. Wọ́n like obìnrin gan o. You have to, you get why wey be say my own different ni o. Uncle Niyi náà ó ní lọ́wọ́. He's not born again. He goes to one church in, is it Victoria Island? Yeah. He's not born again. I think he's Redeemed Victoria, and he still dances. Uncle Niyi still, wọ́n sì máa ń jó. Wọ́n máa ń jó gan ni o. Àwọn ọkùnrin tó yẹ pé tó bá dé party, tí wọ́n bá jó fún yín, gbogbo yín máa hands up ni. Uncle Niyi bá jó ń bí báyìí. Sorry, I don't want to deviate. Uncle dey do. Ah, Uncle Niyi can do. Ah, na guy man, Uncle Niyi. Ah, he's a nice person, but an ogbologbo. Yes, na Uncle Niyi, yeah, Uncle Niyi, yeah. Oh yeah, gbóǹtarìgì tí o. He was very nice to me. If not for him, I wouldn't have survived that because maybe his wife is here, ńkọ́. But me, I not date Uncle Niyi, so me, I don't care. Yeah, attends House of David, RCCG, yes, in Victoria. Yes, now you can see that. I was there asking. Tẹ́ bá ti porúkọ mi fún wa, ah, ibo ló wà? He was telling me not to go and stay abroad. Kí ló fẹ́ lọ ṣe? Go stay here. You will make it here. You this girl, don't go. I said, Uncle, I dey go. Ah, I'm getting out of this country, man. I want to go and live abroad. You don't do, mama. Okay, make I not cast uncle finish. Okay, let me continue. Now they go, now they come, they ask me now. That day, jeje me, I dey talk my own, they go. Now they don't come carry me go enter another lane. I won't go back now, expressway. Oh, yeah, let's go back to expressway. Let's not talk about our past again. But I've always been saying it here now. A lot of you don't listen to me. That's why. Let's continue to, let's listen to our baby, the girl. Then we'll continue from there. Ẹ máa gbọ́ o. Oh yeah, let her talk. Then I'll pick it.
Mo rà ń gbà ẹ̀ tí mi ò sanwó. Kunle Afod, please leave me alone. They will call me for jobs. You say that you remove me if they want to use you. Somebody just called me for a job this afternoon. As a matter of fact, Yomi Olorunlaye called me for a job this evening. Wọ́n dẹ̀ ní Afod ló máa direct. Mo dẹ̀ ní okay, only for him to send me a message back pé Afod sọ pé òun ò bá mi ṣiṣẹ́. Afod kí ló dé? Ṣé ó ṣe lọ́mọ ẹranko kọ̀ọ̀kan kan pa ni?
Okay.
Mo ní mi.
Now, they splitted up. This person really shouted out, made a scene of the whole matter, and they ended up splitting up. Okay, good thing is they splitted up. Even though they splitted up, now she lose. Now this babe lose. Now this babe lose. She, on all ends. But in the way she spoke here, she's making us to understand that Dasola ó ṣe ògùn ọ̀pọ̀lọpọ̀. Listen to her. I don't know if it is true. You know, it's a word against Desola because Desola have updated for her. If fight dey, fight not dey. Always what? Guiding. Now in Desola take updates. So I bet Desola is enjoying what is happening to her because as far as Desola is concerned, she's a wounded ex of her husband. That is what Desola, wherever Desola is now, Desola is feeling very happy about the fact that she and Afod, they are really, she's giving it to Afod. As long as her own husband is by her side, she doesn't really care how this baby is feeling. I'm going somewhere. She lost her home, her career now. She suffered for 2 years because she was dragged. She was well dragged by known and unknown. Desola too dragged her dirty. This lover, I think, too dragged her then badly. So she really suffered. Afod too suffered, but Afod and herself, at least, they were really into each other. I must say this lady is very pretty. I will advise her just as much as I'm going to say some things to Kunle Afod now. I will also advise her that she should look into English, the Nollywood, or better people. Because all this Kunle, then they are ras. This industry doesn't fit this eloquent lady. Long. I'm not siding her, oh. I'm not siding her regarding what has happened, though, between she and... But I'm siding her regarding how can someone like Kunle Afod scatter and destroy her destiny this much when she's so eloquent. Look at her. In all ramification, ó beat Kunle hands down. In all ways, ó beat here. In fact, I'm sorry to say, ó máa ń ṣẹlẹ̀. Sometimes we women, we go and fall for nonsense because we are chasing and pursuing career. We want to do well in the field of where we find ourselves. Like I said to you people, when I wanted to go into politics, some people advised my husband, say, ah, ẹ fẹ́ lọ gbé ìyàwó yín, wọ́n máa ṣe ṣìnà pẹ̀lú, wọ́n máa ṣe ṣìnà bẹ́ẹ̀ yẹn ni o. To climb the ladder, she messed up, she goofed. Even though they denied it, oh, but many people know that that denial kò wọlé, people not carry and enter. You understand? Ó ṣọ̀pá pé ó dàbí pé ó ṣe. Kunle knows he did it. But this woman, I don't know, but she lost her home.
Because I learned the husband is even on this, bóyá military ni àbí ọlọ́pàá ni àbí police ni. You understand? But I think military or naval. You get me? So, continue. Let her talk.
Ṣó ń ṣe ọmọ ẹ̀rọ kíkọ̀ kọ̀ọ̀kan pa ni mo ní mi bá yín ṣe mọ́. Àtọ́dún yẹn ẹ̀dẹ̀ insist pé wọn ò gbọ́dọ̀ pè mí síṣẹ́ mọ́. Ṣé dandan ni kí n bá yín ṣe ni? Ṣé dandan ni mo ní mi bá yín ṣe mọ́? Ìgbà tí mo bá yín ṣe, I knew how your wife was running from pillar to post. This I want your husband, hold your husband, please. I knew how your wife was running from pillar to post. Tó ń borúkọ mi jẹ́ kiri gbogbo Instagram. Mo dẹ̀ tún ní mi ò bá ẹ ṣe, o dẹ̀ tún ní dandandan kó má pè mí síṣẹ́ mọ́. Ó dẹ̀ lọ dìyàwó ẹ̀ mú kó fi mí lẹ̀. Àfọ̀dù fi mí lẹ̀. Fi mí sílẹ̀, jẹ́ kí n ṣiṣẹ́ mi, Afod fi mí sílẹ̀. Kí ló dé? Anybody that calls me after this video, you have seen, I've heard about this before. Everybody, first you said Femi Adebayo should not come to my set. Femi Adebayo did not come to my set. Anybody that watch
Okay, I must let you know one thing, my dear one. You have already said it too that you don't want to have anything to do with him. Sadly, you are in that industry. He too doesn't want to have anything to do with you, abi. And a lot of the people that you people are working with, they are choosing him over you. The reason is because to them, he is better because he's a producer, be a director. So they cannot, because of you, not work with him. They will prefer to work with him and not work with you. Since you people are not ready to see each other on location. That's what I'm thinking. Can you try and re-strategize and maybe go into another industry? Because all this your Alabosi co-colleagues, Alabosi ni wọ́n. Since you people have been shouting many things in that industry, I have not seen Mr. Latin. Aside for him to carry phone and be saying there's no network, he will climb on top of the tree and go and receive call on the tree in his movie. Or he will act with Sekina. Abi what's that new latest girl now tó mọ eré act gan yẹn tó ń funny sin? Eh? He has not resolved any issue. All the issues that have been ongoing in that industry, Mr. Latin has failed per second per second. That people are asking, ṣé ẹ láwọn àgbàlagbà nínú industry yín tó tiẹ̀ lè bá yín sọ àti ẹ̀gbọ́n tí Nkechi tó rude sí yín, tí ò respect èèyàn tá tẹ bá pè tá bú yín, àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ báyìí àti Kunle Afod that has been hypocrite, doing as if, oh, ẹ pé àwọn veterans o, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́ tó ń gba owó káàkiri. Àbí Kunle, are you doing all that thing? Because if you really have, you are serving humanity and you have the love of man in your heart, you will not have, ò lè báyọ̀ sùn tán kẹ́ ẹ dóra yín tó tó yẹn débi pé ìyàwó ẹ mọ̀, ọkọ kọ̀ sílẹ̀, kó tún ní pé kó má tún ní oúnjẹ tó máa gbé sórí tẹ́ ṣé fẹ́ pa ni. Because I will not refuse to say my truth. Assuming ó ṣe bí Mercy Aigbe tó gbọ́kọ tó ń sìn, tó wá pariwo jáde ń sìn, a máa bu ni. But ẹni pé o lè nìyàn, ẹni kó ju tọwọ́ ẹ̀ sílẹ̀, ó ti jù ú lẹ̀. Kí ló wá tún kù? Femi Adebayo, if we talk now, you that you are even taking saying Femi Adebayo, is Femi Adebayo not supposed to know? Ngbà tẹ́ pé irúkẹ̀rẹ́ ọbẹ̀ kan náà lẹ gbogbo wọn. Àti Femi, àti Kunle Afod, àti gbogbo wọn, ṣebí gbogbo wọn ló máa ń bá wọn young young people yìí tó ṣẹ̀ṣẹ̀ wọnú industry tó máa ló máa ń test yẹ pátánì wọn náà kó tó fún wọn play. Even Mr. Latin, ṣebí Gistlover cast here. Gistlover cast Mr. Latin. Sorry, ìyàwó Mr. Latin, I know you are in Ireland, don't be angry. You people should know the truth. Àwọn ọkùnrin ò láyọ̀ lé àràrà manage wọn ni. You understand? You are siding Femi Adebayo. Femi Adebayo that if he knew, of course he knows that they told him not to act with you. If he really liked you or wanted to, like, help you, he will still do it with you. Do your own location. You people will do here, do here. But since they prefer Kunle Afod láti direct movie yẹn, you understand? They would rather lose you than to lose Kunle Afod. Ibi tí problem wà nìyẹn. And as far as this girl is concerned now, it's as if Desola ó ti wọlá alọ́ ó ti ṣògùn.
That is what this girl is saying. Ó ní Désọ́lá ó yájú ilé kiri fún òun. Ó ní òun dẹ̀ gbọ́ gan. Ẹ jẹ́ kó máa sọ lọ. And I understand. Ṣé ìyẹn la ṣe máa ń sọ pé ẹ má bá ọkọ lọ́kọ sùn. Àti ẹ̀jẹ̀ ọkọ gidi. You understand? Ẹ wò ó sìn kí òun máa ké pé ayé òun ó ń bàjẹ́ nítorí èèyàn wo wá wá mú Kunle Afod jáde. Eh? Kunle, don't be angry o. I'm telling you the truth. Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. Wẹ́ Kunle ọ̀fọ̀, wá wá mú Kunle Afod jáde, oníkun up above. Mi mọ̀ bóyá ẹ̀bà àti okra tó jẹ ní Amẹ́ríkà ń gbà yẹn bóyá ló ti digest. Eh? Tó tún mú ẹgbẹ́ ọmọ ọlọ́mọ tún mí gbé ta nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Because people are saying they should leave you, oh, they should leave you, oh, you don't know anything, oh, you don't know anything. Ẹ̀ ń fi abẹ́rẹ́ gún èèyàn, ẹ̀ ń ṣèyàn pa. Ọkọ ti bọ́. Àdágbé àdátọ́. Orúkọ ẹ ti bàjẹ́, ẹ tún ní kó má jẹun. Àá ṣe fẹ́ pa ni. Kúnlé ṣe fẹ́ pa ni. Mo dẹ̀ mọ̀ pé inú Désọ́lá máa máa dùn ní ọwọ́ yìí. Ó máa máa wọ́, ó kàn update lọ ni. Mi ì dẹ̀ blame Désọ́lá. Because lọ́wọ́ yìí, ẹ̀yin lẹ jẹ̀bi Désọ́lá torí ẹ̀yin lẹ lọ dóra yín. Bó ṣe tún fẹ́ pa ni. Because ó pariwo Mr. Latin, you won't talk. You won't help them resolve it. She said she has reported to all the elderly people. Alábòsí ní gbogbo yín. All of you. She said she has reported to all of you. And all of you, you are seeing it. Why can't you then make sure that at least she's having food on her table? Ṣé fẹ́ bà ayé ẹ̀ jẹ́ ni ìtẹ́tí at least owó ti ṣàṣemáṣe. Òun kún lè ṣe, òun náà ṣe, àwọn méjèèjì ló dóra wọn náà. Why tó ṣe wá jẹ́ òun nìkan ló ń jẹ ìyà yìí lọ? The only person tínú ẹ̀ ń dùn sí pé ah, ayé rival òun bàjẹ́, òun ni Désọ́lá, which I think she has a right to it. Kò jẹ̀bi anybody bó ṣe wà yẹn, because jẹ́jẹ́ ni Kunle Afod jókòó tí Kunle Afod ṣèranù tó lọ bẹ̀rẹ̀ sí bá sùn. Though this woman, I learned she denied it, but everybody said that is a lie. Wó bára wọn sùn. Mr. Latin mi tiẹ̀ kọ̀ notice pé ó yẹ kí wọ́n yọ máa yẹn as a president, because mi ò rí kí Mr. Latin kó resolve any issue. It's always we on the social media la máa ń bá wọn parí ìjà wọn. A máa tún gbéjà yẹn wá ní tá máa bá wọn sọ, tá máa bá wọn dá sí i. Wo ò rí nǹkan kan ṣe rí. We Mr. Latin ò rí solution sí problem tí àwọn ọmọ industry wọn tí wọ́n ń dálẹ̀ lórí social media. Wo ò rí solution sí rí. Continue, let her talk so that you will hear. Mr. Latin. Sorry. Ibi tí mo lọ gbèsè ó ti lọ kọjá bẹ́ẹ̀. I will let her talk. I won't interrupt her.
But first, she said Femi Adebayo should not come to my set. Femi Adebayo did not come to my set. Anybody that works with me, okay, bá wọn ṣe. Secondly, you went ahead to tell the PM of I've heard about this before. Everybody, first she said Femi Adebayo should not come to my set. Femi Adebayo did not come to my set. Anybody that works with me, okay, bá wọn ṣe. Secondly, you went ahead to tell the PM of Joke Jigan's job. Joke, kí lorúkọ ọmọ yìí? Joke Ajadi's job. Pé tó bá sì pè mí, kó make sure pé wọ̀ sí lórí set. I have to return the money for that set. This is like the 10th time tó máa ṣẹlẹ̀. Afọ́dí fi mí lẹ̀. Fi mí sílẹ̀. 4 years ago ní mi tí bẹ́ẹ̀ sọ̀rọ̀, ní mi tí bẹ́ẹ̀ ṣe, everybody ti bẹ́ẹ̀. Ṣé dandan ní bọ̀bọ̀? Fi mí lẹ̀. Fi mí lẹ̀ o, Kunle Afod, fi mí sílẹ̀. Fi mí lẹ̀. Ẹ bá mi tag ẹ̀, tó ń ṣe bá tag ẹ̀ kò ní rí, ó ti block mi lórí site. Èmi gangan ni mo kọ́kọ́ block ẹ̀. Mo ní mi ò bá ẹ ṣe mọ́.
Mo ní mi ò fẹ́ mọ́ ló yẹ kó sọ.
Mú ọkọ ẹ kó o mú dáadáa o. Mú ọkọ ẹ kó o mú gidi. Kí ló ṣẹlẹ̀? Désọlá, kí ló dé? Mo mọ bó ṣe mórúkọ mi yà kiri náà. Mo mọ bó ṣì tó ṣe náà. Mo mọ bó ṣe ń pò sórí Instagram. Àwọn èèyàn mi dọ̀tá mi dè ní. Lórí ọ̀rọ̀ wa àti ẹ̀, mo dẹ̀ ní ó dẹ̀ nísìnyí ó yá lọ, mo ní kó fi mí lọ́rùn lẹ̀ o. Tó bá pa mi síṣẹ́ ní kò jẹ́ kó ṣiṣẹ́ mi o. Kí ló ṣẹlẹ̀?
I'm sorry. It sounded like I was ranting earlier. I wasn't.
Okay, after she went to drink water.
So many people are in my DM asking me, Moti, why have I not been seeing you in movies? Afod knew.
Very beautiful lady.
If they call me, we say they should not call me. Kí ni reason?
That's mad.
Because I no longer want to work with you. I no longer want to be friends with you. I no longer want to roll with you.
No.
And it is not by force.
She mistake.
Do you understand? A lot of things have happened. I'm sure that many of you have read a lot of vlogs.
Yes, we heard.
Anybody tó wà ní industry that is a power that be tó bá lóun ò gbọ́ sọ̀rọ̀ yìí, tó bá ṣẹ̀ṣẹ̀ ń pè mí sí, á jẹ́ pé fẹ́ ṣàbòsí ni.
Oh my God.
Ẹ fẹ́ ṣàbòsí because a lot of you have heard about this. I personally called gbogbo àwọn ọ̀gá wa tó jẹ́ àgbààgbà wa, ọkùnrin, obìnrin. I've called people. None of them have been able to find a solution to this matter.
Can you imagine?
So if I'm coming out now and people are saying, Kí ló of Lágbájá, Lágbájá knows, that Tamedo, that they're saying, that Tamedo self knows. And that is the truth. I don't want to keep mentioning names. I am out here. Bó ṣe ṣe fún Junior Pope rèé o. They will first start by blacklisting you. At the end of the day, wọ́n ó ti ń dúró sí kóun rí RIP mi for the past 5 years. Ọlọ́run ni ò gbà fún. But I'm not going to die, Afod. I'm not going to die, and I'm not going to leave this industry for you. Afod, leave me alone. Yo, I have left you alone. Leave me alone, Afod. Anywhere they mention my name, let me walk. Do you understand? You're not God. Oh, they feel me like for the past 4 years, everybody has been saying, "Go show long. Ibi tó bá dé lọ, ọwọ́ ẹ̀ ká mọ́.
Ah.
Ibi tó bá ṣe kiri." But yet you have been obstructing me on so many big jobs that I ought to have been on. And people will come to my DM and ask me, "We have not been seeing you in movies." Madam, Adake, Mama Wòran. Afod fi mí sílẹ̀. This is a public outcry, public appeal to everyone now.
Ah, no, má dàkà ṣe ọkùnrin bá sùn.
Now that I am being reasonable, I'm being reasonable on industry level. As you understand, nothing has happened. Now I'm coming out to general public. I'm being reasonable. Tá a bá jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Hello. The bottom line, Afod, let me be. Thank you.
Okay.
Before you love, oh, I'm
You people heard that? You people heard that? Àwọn méjèèjì wọ́n bára wọn sùn. They had sizzling romance. Desola casted them. At that point, I learned she was still married to her military naval air force husband, one of them. You know. Desola dragged her stupor. And you know what? Maybe the thing is that she should have thought of it pé it was through Kunle Afod she was climbing that industry's ladder. So fully well, as I've so made different illustration about how they operate in Nigeria industry, different carcass, you know how they do things. They must hear pata ewo. All of them do it. Maybe they casted Mr. Latin. They casted Mr. Jide Kosoko said it one time. He said, we sleep with each other in the industry. Meaning, before you can rise up in the industry, àwọn ọ̀gá kọ́kọ́ bá ẹ sùn nù. So it's because Kunle, òun ló true Kunle ni baby if you were industry we land. No, of course, ó máa ti wò pé a pretty girl. On a normal day, tí tó bá pé girl yìí wà ní maybe bank ló ṣe wípé Kunle ò lè lọ toast girl yìí torí girl yìí àti Kunle wò ó sí ní sàwáwù. I'm even advising her if she can get àwọn English one táwọn kí lorúkọ àwọn beautiful girls yìí wà náà, Jọládé, kó lọ síbẹ̀, ibẹ̀ yẹn máa fit ẹ̀ ju àwọn Yorùbá industry yìí lọ, torí girl yìí ó posh ju ibi tó ti bára yìí lọ. In fact, mo sorry gan, Kunle, ó lucky láti ever date girl. Ṣé ọmọ yìí àti ẹ kiss ló tún wá filé ayé, ó tún filé ayé, ó tún fi sùn gẹ́ wá àti girl yìí kiss. Definitely òun gan ti rora ìpín, ó rora ìpín, ó ti believe pé in that industry you will help her, and for her to have them her marriage, which is so wrong of her. Ìyẹn ni ìyá yẹn ṣe jẹ́ gbogbo ìyà tó ń jẹ́ sìn, ìyá ilé ara ẹ̀ tó affect tó lọ ń bárù ẹ̀ sùn. I have to be truthful with you. I have to be truthful with you. I can't believe pé girl yìí àti Kunle Afod, nígbà tó ń sọ̀rọ̀ mò ń wò, mo ní, ah, Kunle Afod bá ọmọ yìí sùn. That's what happened. So you understand, you will now be thinking pé ó máa ti fògùn bá sùn ni. Gbogbo ògùn tí wọ́n máa ń ṣe ní industry, ògùn ló fi bá girl yìí sùn. Ó máa ti fògùn bá sùn ni.
Ó máa ti fògùn bá sùn ni. Because bí girl yìí ṣe ó ṣe scatter ìrìn àjò ẹ̀ nítorí Kunle Afod, mo ti rò rò rò, mi ò rí rò mọ́. Mo ti rò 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 rò, mo ò rí rò mọ́. I've thought about it. I have to be truthful. This girl should go and look for this Yoruba industry doesn't even fit her. I'm sorry to say. She should go and join the English Nollywood. That is where she belongs. Whatever it is that Kunle is using to cover her glory, she should try and make way there. However, it is totally unfair. It is totally unfair that she's messed up, she's goofed, she's suffered it. In fact, she's lost her marriage. Then she's in a career. Then all of you, ẹ dẹ̀ gbìmọ̀ ìkà pọ̀, ẹ dẹ̀ ń dààmú ẹ̀. The moment Kunle is directing a movie, they won't call her for it. And she is even ready. She said there was one that called her and said Kunle is the one directing the movie. I bet because she has to put food on her table. Only okay, I will do it. I will do it. They didn't end up, they ended up telling her that no, they collected the money back. Kunle, this is unfair. That means that all these things you are doing here and there, or here and there, saying that they should help old people. You can't help the one that is young, agile. That means that it's where you are using that thing to just get money into your pocket. You are not really someone that has empathy. Because tó bá jẹ́ tó lójú àánú ni ẹ́, o ò ní jẹ́ kí ẹni ẹlẹ́ni at least ó ti bímọ fẹ́yàn. O ò ní ní kó má kó fẹ́ pa career ẹ̀ dóra yín mọ́ tí bá sùn, ó lucky pé ó ti rí bá sùn. Ó jẹ̀bi òun, ẹ̀yin méjèèjì jẹ̀bi, ẹ ṣòṣì ni. Onísìnyí ó ti cast yín, Désọ́lá ti bà ti yín jẹ́. Désọ́lá dẹ̀ sì dìwọ́ mọ́ ẹ̀yin gbádùn omi èwo ò fẹ́ kó ríṣẹ́ ṣe kó rájé jẹun. Ó dẹ̀ ń tọrọ owó ń ṣe fáìbàrà kiri, ó fi ń tọpọ̀ ń tọ́jú àwọn arúgbó kan. Mélòó làwọn arúgbó lè ṣe? Ọmọ kékeré eléyìí ò fẹ́ bayé ẹ̀jẹ̀, ó fẹ́ sọ di disabled during or as young as she is. Because I'm thinking in my head, if people, well, when we have done something wrong, will we die with our sin? No, my dear ones. I'm happy Desola is still with her husband. Wọ́n dẹ̀ fit ara wọn. Thank God, Desola pariwo síta. Ó ké síta. Gbogbo ayé náà dẹ̀ support. Ó drag woman yìí. Thank God. Kunle ó gba nǹkan ẹ̀. So now, will we say that her life should be put to an end? Will we say that her career should end for this reason? Ẹ jẹ́ á sọ tòótọ́. Ẹ sọ tòótọ́. Ẹ jẹ́ let's talk, let's be sincere to ourselves. Ẹ jẹ́ á sọ tòótọ́. Because some of you irresponsible, wicked souls, you came to my platform and said I should not, I should leave Kunle. That do I know that Kunle once messed with her, as in wọ́n bára wọn sùn. So she deserves what she's getting. You people are not okay. Àwọn èèyàn bíi Mercy Aigbe ló fit yín. Assuming she has snatched Kunle from Desola, ṣé bí nǹkan tá máa sọ lélẹ̀? Ṣé nǹkan tá máa sọ rèé? After all, Desola is on the winning side. Ó pariwo síta, ó disgrace wọn, drag ẹ̀, ọkọ ẹ̀ sì wà pẹ̀lú ẹ̀. Nǹkan tó ń torí ẹ̀ sunkún wà pẹ̀lú ẹ̀. So what is left? What is left? Ṣé kíkẹ́ èyí wá kú ni? Why would you ruin her career? And if Desola is not holding her husband, I'm telling you, it will affect her. Because Kunle have not stopped sleeping with people. He's still sleeping around. All of them. Gbogbo wọn pátá ni, gbogbo wọn ní. Oníranù ní gbogbo wọn. Gbogbo wọn ló ń bá gbogbo àwọn babies yìí sùn. It's only sad that the married one amongst them also, they are doing it. It is sad and pathetic. But ìyẹn ò kàn wá sìn until tí wọ́n bá cast ẹni yẹn la lè dá sí. But tí wọ́n bá tí cast èèyàn, we can't be accusing anybody. But èyí tó wà nílẹ̀ ni wípé, so because of the fact that She was sleeping with Kunle Afod. Ó dẹ̀ ti dàrú. Ẹ wá, you now made life tiring and tired for this lady. You people are not working with her because Kunle doesn't want to see her until she shouted out after 5 years. Ah, Kunle, you are a very wicked human being. Mo ti sọ, mo sọ, tí èèyàn bá ti wà, ìjọ́ tí mo ti rí tó ti lọ jẹ̀bà àti ilá ní ilé ex ẹ ni mo ti mọ̀ pé ọ̀dájú ọmọ kiriyo ni ẹ́. Ìjọ́ tí mo ti rí ni mo ti mọ̀ pé yes, àwọn ọkùnrin tó dájú lélẹ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi. You are married. Tọkùnrin bá ṣe ṣìnà, tóbìnrin bá ṣe ṣìnà, same sin ni. Ẹ̀yin méjèèjì ló níranù, lẹ ṣe panṣágà, àgbèrè. Ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi. Ẹ̀yin ọkàn jàre nu yín ò ní right whatsoever láti máa ṣe tánà díẹ̀ káàkiri. You want to chase her from the industry. We are coming for you. Women are coming for you. It is not a crime to want to use your talent to get money. The crime she committed was to sleep with you as a married woman and you are a married man. It is a crime. Gbogbo yín lẹ dẹ̀ ń ṣe. It is a crime. The two of you lẹ jẹ̀bi. So why would you, your industry, they are dealing with you, they think it's okay. Then she, you people want to frustrate out of the industry. I'm even ashamed of her. Because wọ́n bá ń pe àwọn fine boys nínú industry yẹn, Kunle ò lẹ́nu bẹ̀. Look at the girl. Wá ó ṣògùn ni, ó fògùn bá sùn ni. Wàláì, on a normal day, this girl not supposed to get anything with you. No, jokes aside. I'm disappointed in her. I'm ashamed of her. Ojú gbà mí tí mo ń wò, mo ní ah. In fact, mo ò tiẹ̀ mọ̀ pé mi ti rí wò dá. Ah, I can't believe it. Ó ṣògùn nínà lára àwọn oògùn tẹ́ fi máa ń ṣe movie yẹn, ó lò sára girl yìí ni. Because on a normal day, kí ló máa mú rú ìpàdé Asinwin àti, you know, what brought, you know, how did she get herself involved with you? It's disappointing. I can't believe it. Tí èèyàn bá tiẹ̀ máa jẹ̀pọ̀ lọ, á jẹ́ ètò lẹ́yìn. Bí ilé èèyàn bá máa dàrú, wàá jẹ́ kí ilé Ọlọ́run dáríjì mi kò dáa. Á jẹ́ pé lórí nǹkan tó make sense, ó wá dàrú nìyẹn lórí Kunle Afod. Jọ̀ọ́, ẹ má bínú. Mo ó ń dùn mí fún girl yìí. Yeah? Then you yẹn ló tún wá ṣe tánà díẹ̀. Ìwọ tó yẹ kó máa wá bí ó tiẹ̀ máa kó tiẹ̀ máa ibi tó bá ti ń porúkọ girl yẹn kó máa kẹ́kẹ́ pípẹ́ ẹ̀yin méjèèjì jíjọ ṣe ránu ni. Ó yẹ kó máa wò pé, let me allow her at least make it in life. Let me just stay on my own. It's a privilege pé o bá yàwó oníyàwó sùn. Òun ló disgrace ara ẹ̀, òun ló belittle ara ẹ̀, òun ló degrade ara ẹ̀, òun ló lack integrity, òun ló kọ̀ sí gbogbo ilé, òun ló jẹ́ kí Désọ́lá jàre. Because tó yẹ pé tòótọ́ ni Désọ́lá gbé orúkọ ẹ̀ lọ sílé olóògùn káàkiri, ṣe fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tán ni. Ah ah. Ìwọ ó yẹ kó ṣe oògùn yẹn sí ìwọ náà ná, Afod, because ìwọ náà ó ṣe nǹkan tí ò dáná. Ẹ jẹ́ a máa sọ̀tọ̀ fúnra wa. The two of them are animals. Tá bá ní ká ṣe ìdájọ́, we are supposed to take the two of them and deal with them. The industry is supposed to ban the two of them, not pé favoritism kan, Kunle Afod kan, because ó wà nínú category àwọn level àwọn Fẹ́mi Adébáyọ̀ and co, so they can be kó bá sùn fáwọn ọmọ ọlọ́mọ, àwọn ìyàwó lé àwọn èèyàn. Then ẹ tún wá máa ṣe kíni? That was why ìkan báyìí, oh, you know, all of them, they will be sleeping with people. Wá wá máa bully àwọn ọmọ yẹn, àwọn girls yẹn. Ọ̀tọ̀ ní kó dó wọn lóyún, ọ̀tọ̀ ní kí wọ́n dó wọn lóyún. Ìtí wò bá dó lóyún wò wá gba wò ní gbóyún. We had so many stories, we've heard many stories for about you people.
To be sincere, this girl ó pọ̀, ó pọ̀. Mi tiẹ̀ mọ̀ ta ni mo lè ní ó tiẹ̀ fine nínú industry yẹn. Girl yìí sìn, mi believe ó lè máa bá irú Kunle Afod sùn. Ta leléyìí o tó wá pè mí ní adájọ́ o? Ẹ jẹ́ a block wèrè yìí o. Ẹ tiẹ̀ wo ẹwẹ́n tó wá bú adájọ́. Ẹwẹ́n tó bú adájọ́. Who is this one? Oyatoye Olúmídé. Ta ló fún ẹ shirt? Who dash you white shirt? Eh? Arìndìní ẹ̀ nà. Arìndìní ẹ̀. Arìndìní ẹ̀. Ibo ló ti já wá? Ah, ẹni Tuesday àti ṣe sàárà àwọn àkúdàáyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbá àkàrà síta, ẹgbá eléyìí ò deserve àkàrà. Ẹ gbé ta wíngí ayan termite, ẹ gbé síta, ẹ gbé síta. Àwọn òkú tí wò ní lárí láyé lélẹ̀ ó jáde wá ni. Wọ́n máa ṣe sàárà fún wọn níjọ́ Tuesday. Ó yá, ó yá, ẹ gbé ta wíngí, ẹ gbé termite. Kí ni wọ́n máa ń pè termite ní English? Ẹ gbé jáde, ẹ gbé jáde fún àkúdàáyà ilé. Àwọn àkúdàáyà tí ò make sense, tí ò ní láárí. Thursday làwọn tó jẹ́ pé àwọn tó da díẹ̀ máa ń jáde. Tuesday one lélẹ̀. Ẹ gbé termite jáde fún nuisance. Àwọn eléyìí ò lè jàkàrà. Àwọn òkú, àwọn òkú òṣà, àwọn òkú tí family wọn ò miss wọn lélẹ̀. Àwọn òkú rádaràda. Ẹ gbé termite ní una just dey laugh. Ẹ gbé termite jáde, òkú ti wá, ẹ ṣáà ní fún ní nǹkan ni. Ah, ẹ fún àwọn òkú jáde, ẹ máa ó bú mi. Ṣé mo lọ bá tó kàn déédéé wá bú mi níbi tí mo ra jókòó síbi jẹ́jẹ́? Ah, my people, I won't lie to you people. You people want to hear the truth from my mind and the truth. Kunle Afod needs to release this lady. What he's doing is he's frustrating her, eh? Obstructing her career. They do it. You know what I mean now? I've given different illustrations. That's what they are doing. Femi Adebayo, they are all in the same level. They are not working with this lady because Kunle Afod, ó ti ṣèkà lábẹ́. It's not good. And I love it that this girl cried out. You still want to sleep with her. Ó yìí fẹ́ máa bá sùn. Desola ní kó lọ check ara ẹ̀, kó lọ mọ nǹkan tó ń ṣe òun tọkọ òun ò tí ò lè fẹ́ ọmọ ọlọ́mọ sílẹ̀. Ó sì fẹ́ bá sùn. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó fẹ́ bá sùn. Ó fẹ́ kó wá bá òun, kóun máa bá sùn lọ. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Tó bá dẹ̀ wù yẹn, kó ever lọ bá, wàláì, ó lucky pé oríru pátá ilé yẹ. Ah, hey! Ó sì fẹ́ bá sùn ni. Ó sì fẹ́ bá sùn. Ó sì fẹ́ máa bá sùn. Ó wù ẹ́ lójú. Ṣé òun ló bá òun kọ́ ṣáà, ó ṣáà ti fẹ́ yàwó. Kí ló dé? Ṣé ó ti tọ̀nà eléyìí kó lọ wákùnrin tó make sense? Afod ò sí setting ẹ̀, o kò fine. Ó lè ò fine now. Ò fine now. Kí ni nǹkan tó, ah, bẹ́ẹ̀ ó embarrass ara ẹ̀ gan. Lórí lára Kunle Afod dáríjì. Ẹ máa ń búyàn bẹ́ẹ̀ yẹn. What you are doing is wrong. And I know that kind of thing is conspiracy. You know, they've conspired against the girl. She has gone to report to gbogbo wọn, alábòsí ni wọ́n. All those elders in that industry. Which one have they resolved before? Of blessed memory, during Murphy Afolabi's lifetime náà, tí girl kan náà jáde tó ń sunkún náà, girl yẹn sìn. Kunle Afod, ó ṣe lọ learn from bọ̀bọ̀ tó act nínú ẹ, ṣé jagunjagun ni bọ̀bọ̀ tó eventually kú yẹn, ṣé jagunjagun ni? What's that guy's name? Tí ẹlẹ́hàá kan báyìí cast náà ń gbà yẹn, and he quickly went to do the needful. Ó ṣe normal. Go and learn from such people. They casted that guy and casted Murphy Afolabi that time. Itele. Go and learn from Itele. Go and learn. Tẹnu bá ń kùnyàn jù, that means that then when ẹnu ń kùn ẹ́, Kunle Afod, ẹnu ń kùn ẹ́, I believe this charity you are doing is fake. It is fake.
Because you can't be saying you are taking care of old people, spending money, collecting money from here to, and somebody else wants to use her talent to work in the industry. You are covering her destiny. You are obstructing her career. You are trying to kill her. Ó fẹ́ pa, ó dẹ̀ fẹ́ sì bá sùn. Ìwọ náà wò, kọ́mọ fine báyìí pẹ̀lú gbogbo ọ̀kà tó ń ṣe fún kọ́mọ yìí dán báyìí. Ó yìí ń wọ̀ ẹ́ lójú. Is she married? She's married to another man in the industry. That's why Kunle is not happy. I don't know. I don't know if she's married. I didn't hear so far that she's married in that industry. I didn't hear. Maybe is she married to somebody else in the industry? Is she married to somebody else in the industry? Please, can you people answer me? Hey, who is she married to in the industry? No. Why are you people saying no? Why? Some people are saying yes here. Kosoko, who is she has? I want to Facebook ní yes. I want to TikTok ní no. Anyway, I didn't hear that she's gotten somebody else. I'm only very upset with her that she ever even had anything to do with her. So Facebook people are saying yes, she's so classless if true. What is classless? What is classless? Kunle Afod. She is Kunle ṣògùn ni. And I gave an example. I said, even in Nigeria, when you are looking for a job to get yourself employed in Nigeria, I had many experiences where MDs will say they want to check your body out before they give you job. That's what they do in the industry too. It's like cabals. That is what they do. Many of the celebrities you have seen, all of them slept with all this Adefemi, Adebayo, Odunlade, Afod. Gbogbo wọn ni Mukare. Gbogbo àwọn celebrity tẹ́ ń rí, gbogbo wọn ni wọ́n ti bá sùn. It is normal. It's a norm. It's only sad that she entered the industry. Why do you think Mosun Filani's husband took her away from the industry? And after he married later tó ti bímọ tó ṣe gbẹ ni bọ̀bọ́ yẹn tún gbà kó padà kó wá máa kó máa produce eré with her few carcass. Why? Because they know what all this Kunle Afod them do. They know. You think that people don't know? Ah, they know now. Miriam said, yeah, people should boycott Kunle Afod if this is true. He is just there to ruin that girl, and he has, you people are not pressing anything. That's why the thing has ended. TikTokers. So try and press. He is just there to ruin that girl, and he has gotten a way out since he started that his charitable cause. Onírànù ni gbogbo wọn. In fact, all the men in the Yoruba industry are now forming one useless association and ready to defend themselves when it comes to issues like this. It is better the women in the industry start supporting themselves too. All Motilola needs to do is to get one role from Funke Akindele or Toyin Aimakhu's movie, and the sky is her limit. She's very talented person. The problem is with Funke Akindele and Toyin Aimakhu give her. They too, they choose. You understand? They cannot help everybody. Do you understand? And all of them do caucus. You know, since she's in Kunle Afod's caucus, if they give her anything, it will cause fight between Kunle Afod and Funke Akindele. They don't want to step on each other's toes. Don't you know that all of them, they are all doing mafia? Just like, let me give you a good example and illustration. A good example is, I'm coming, guys. Let me go back live. A good example is the case of Olamide, Davido, Naira Marley, what's this Iyabo Ojo's husband that is promoting Kiss Daniel? I've forgotten that the man's name. Do you know that was exactly what Mohbad was saying in his interview when he said Everywhere he goes, he wants to. Naira Marley have told them, they blacklisted him. They won't take him. Do you understand? He told Iyabo Ojo's husband that they don't, they are not allowing him work anywhere because Naira Marley have spoken to all the promoters. What do they call them? They are like mafias. That is what it is. So, yes, you are right. My darling sister, you are very right, Sister Miriam, that if only Toyin Aimakhu or, but because if they want to give her anything, Kunle Afod, we have blacklisted her. And they will say she came into the industry via Kunle Afod. You remember when Wunmi came out one time and came to shade, I don't know who she was shade, I think it was Toyin Aimakhu she came to shade, or Funke Akindele, I don't know which one of them. Tó wá wọ́n èpè kàbìtì kàbìtì lé gbogbo wọn lórí. Some of them, when they see that ọ̀gá fẹ́ bá wọn sùn àbí ọ̀gá ti bá wọn sùn tán, tí wò ó rí ajé jẹ, tí wò ó rí oúnjẹ jẹ, most of them have turned to producer and director themselves. Wunmi iná ṣe ṣàrí fíìmù tó ṣe, Wunmi the tailor àbí kinní kan the tailor. All of them are producing themselves because all these people that are there, wọ́n ti bá àwọn ọmọ yẹn sùn pa. Many of them, their homes ruined. Like this lady, Kunle Afod is among the people that ruined her marriage. Ó tún ruin marriage ẹ̀. You understand? That's why you see some people. Judy, didn't she leave her husband? Why are we lost? Why are we lost? Judy is true. Yul Edochie ló fi wọ industry, English industry. Yul ń bá sùn ní now. The man that sponsored her to school, sponsored her education. Didn't she dump the man for Yul, headmaster? Eh? Ẹ má jẹ́ arìn jìnnà. It is there. Many, many examples. Fẹ́mi Adébáyọ̀ and Fúnkẹ́ Akíndélé, ṣebí wọ́n dìjọ́ sùn tún lélẹ̀ sùn gbágbáǹgbà yẹn náà ni. Ṣebí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ nítorí Fúnkẹ́ Akíndélé ló ṣe fi Fẹ́mi Adébáyọ̀ sílẹ̀. Àbí kí là ń sọ? Ṣá a lost ni? Ṣá a ti gbàgbé ni? It's in the industry, ó normal. It's a norm. Tá bá ní ká máa sọ so many, ṣebí ìgbà kan ni wọ́n kà sí Ọdúnládé tí wọ́n ní ó ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀, tó jáde tó bẹ̀rẹ̀ sí máa fọwọ́ gúngún ẹ̀ bíi ti èèpù yẹn, ọmọ sapien sapien tó ń ṣépè, tó ń parọ́ èpè, tó ní ẹ̀ kó pẹ́ níyẹn jáde. Ta ló fẹ́ jáde? Ta ló fẹ́ jáde? Ó ní ìkan báyìí tó ń fẹ́ ń gbà yẹn, Táíwò kan báyìí tí yẹn ti lọ má ẹ jẹ́ ìfọmọlọ́mọ sílẹ̀ tó ti má rẹ̀ jẹ́ kó lọ láyà àtàlàáfíà. Bí gbogbo wọn ṣe ń bára wọn sùn nínú industry nìyẹn náà. Ṣebí Mr. Jídé Kòsọ́kọ́sọ́ ní àwọn bá jọ ń bára wọn sùn ní. So it's normal. Remember, if not that Fathia and Saheed, the two of them, remember that the industry divided into two because there are people liked the two of them. So it was so hard. So if you are working with Fathia, you won't want to work with Kinikon, but they couldn't destroy their destiny because àwọn ọmọ yẹn, àwọn yẹn, Balogun, Saheed Balogun ló mú Fathia wọnú industry. No, though she came in through one other mama yẹn ti kú sí ẹ, mama yẹn ará Ìkẹjà ni, but that Fatai, Uncle Fatai, because I knew him in Ikeja, ẹ̀gbọ́n Afusa. Yeah, before she went for Saheed Balogun. Now, you understand what I mean? Because àwọn méjèèjì wọ́n start, they are just in the same sawawu with all this, they Femi, abi, Afod and co. So they could not trample upon àwọn tún ga jù àwọn lọ. Many of them wọ́n bára wọn sùn ní, gbogbo wọn bára wọn sùn dé stage tí wọ́n bára wọn dé ni. Tóyìn Aimakhu ṣe bí bọ̀bọ̀ iPhone 1 gbàgàgà lẹ́gbẹ̀gbẹ̀. He was a producer now. While Lẹ́gbẹ̀gbẹ̀ was married now when Toyin Aimakhu was sleeping with him. So it's normal thing when they too want to use this men to climb the ladder. Tí kò bá ti work. In this case, Desola da ó da gbogbo wèrè bolẹ̀, ó ti gba ọkọ ẹ̀ padà. At least kò ṣe ti Mercy Aigbe, kò gbá Adékàsí. Òun ti gba ọkọ ẹ̀, kí ló dẹ̀ kù? Ṣàmà wá ní kọ́mọ ọlọ́mọ má rí tàdé jẹun ni. Kí ló fàbòsí? Kí ló fàbòsí?
Kí ló fàbòsí? Let's be real. We can't do that. She has to, Kunle, you must stop it. If not, this your charity, all of us, we know that you are stealing. A máa jáde fún ẹ tán ni. You are wicked. You can't say that you are taking care of àwọn tó ti dàgbà. Àwọn suebebe. You can't say you are doing that. Kò dẹ̀ rí ọmọ kékeré, young lady, young and vibrant. Torí pé o sì fẹ́ máa bá sùn. Or torí pé àárín yìí ti dàrú, ó dẹ̀ fẹ́ káyé ẹ̀ bàjẹ́. Nítorí kíni? Who does that? Uh-uh. Who does that? Ó dẹ̀ fẹ́ káyé ẹ̀ bàjẹ́. Ó ti ṣe, ẹ ti ṣèranù, ẹ̀yin méjèèjì ló níranù. Ẹ̀yin méjèèjì ló níṣekúṣe. Nǹkan tẹ́ dẹ̀ ń ṣe nínú industry yín nìyẹn. Káàkiri náà ni. Tí a mọ̀. So why are you people now saying that her life must spoil? Join her. If your own not spoil. If your own spoil too, kí gbogbo yín life yín spoil, ká kú mọ̀ pé, but you cannot be disturbing her own destiny. And you are having it good because of you. And people are saying you here, Libby, Libby. That's what they were doing to Mohbad. That's what they've done to many people. Many of those musicians, young musicians, ẹ̀rí wọn ní eléyìí bá ti ní pé Don Jazzy ló gbà wọn, wọn ò ní gbà níbòmíì mọ́. Godwin no affect ẹ̀ náà. Boy tó kọ Godwin, many of them. Mohbad ó affect ẹ̀ náà. Ṣó dìgbà tí ọ̀tá ọmọ yẹn bá kú la máa sọ pé àkíní kan ó ti pariwo síta sí àwọn Mr. Láti orí nǹkan kan ṣe sí. When it starts, àbá àgbàlagbà ṣe fẹ́ bọ́mọdé nígbà tó yẹ pé same thing làgbà àtọmọdé ń ṣe. Same thing làgbà àtọmọdé ń ṣe. Báwo lẹ lè imagine, ó ní òun ti sọ fún gbogbo àwọn àgbàlagbà ọkùnrin àtobìnrin nínú industry. Ẹ̀ẹ́dẹ̀ rọ́rọ̀ yẹn tún ṣe. What an industry. Iṣẹ́ tẹ̀ rí ní gbogbo industry tó wà Nàìjíríà, acting Nollywood yẹn ló the worst. The worst industry in that Nigeria. Gbogbo nǹkan tí bá ti di àsìkò politics náà, àwọn ló máa gbé okó tó máa lọ gbé fólúwẹrí. Àwọn ló máa gbé ìdí tó máa lọ gbé fólú. Àwọn ló máa wá tó máa jójú ẹlẹ́yà tó máa sọ pé ká kí gbogbo èèyàn vote. Àwọn náà ló tún máa jáde tó máa sunkún pẹ̀lú toilet roll pé àwọn sì sọ ni kò yẹ káwọn ká vote fún ẹni yẹn. Always them. Àwọn ní what an industry. Àwọn ló máa gbọ́kọ́ àwọn tó ń wo fíìmù movie wọn, ẹ̀yin lẹ máa gbọ́kọ́ àwọn èèyàn. Láyé ìgbà kan, in that industry, you people will come to people's homes to act movie. Kò sírú ẹ̀ mọ́ sí, olúkálùkù ń gbọ́kọ wọn sábẹ́ ni. Ilé wọn, everybody ń sá ni. Ẹ lọ lólé ara yín. Thank God náà, ọlọ́dẹ ń ṣe, ẹ ti ń gba ilé lọ́wọ́ àwọn politician, ẹ ti ń gbà lọ́wọ́ àwọn ọkùnrin, ẹ ti ń lò. Gbogbo èèyàn ti gbọ́kọ wọn, gbogbo èèyàn sì ìjọba ti rí actress ní ẹgbọ́kọ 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 ẹ ọkọ ẹ ọkọ ẹ dà, akọ̀ ń gbọ́kọ wa ni. Kò sí múgùn mọ́. An industry that is a threat to the society. Then we see a woman. We see a woman going through this. And nobody is ready to resolve it. Ẹ tí ẹ lè sọ láàrin ara yín kó tó jáde síta. Knowing fully well pé a tún máa ní à wó dé o, wó dé o. These same people wó tún ti dé o. Ẹ̀yin nìkan ni in the whole of Nigeria, you are a problem. That industry. It is, they are always a problem. A problem. Every bad thing you find them in the every terrible thing you will find them there. It's you people, you the false life, make believe world, all the bad influences that many of them are, is from them that all the children in Nigeria, the most of the girls, they've turned themselves to prostitutes. Wọ́n ti daṣẹ́wó tán torí pé kí ẹ wọ́n rí eléyìí pé kò tí ì pé 40, ó ti pé kò ì pé 40, 50, ó ti ra lé sí Lẹ́kí. Àwọn ọkùnrin wọn wọ́n á máa tẹ̀lé sugar mummy, wá dẹ̀ níyàwó lé. Bad bad example, bad bad things, gbogbo nǹkan tí ò da ara yín ló wà. It wasn't like that before.
Until you people, and it's from this Kunle Afod group down. Setting yín ni, ẹ̀yin ni, gbogbo yín ni. Ẹ̀yin ni everything bad things like this. Orúkọ Nollywood ni, Yorùbá ones especially. Kí ló dé? Ṣé wọ́n ń wò yín kára ẹ àti ẹ̀ wò yín mọ́? Ọ̀rọ̀ yín ti sú wa. A wò yín mọ́. A wò yín mọ́. Àti gba kám pé ṣe ẹ̀rọ a gbọ́ níbi tí Dàmẹ́jà sùn níta tẹ̀mí kan tó fìtìnà tú àwọn Indian people. Bollywood ò pa wọ́n, Nollywood ò pa wọ́n, ẹ̀yin ṣáá ni. Kò sí nǹkan kan tẹ́ fi wúlò fún wa. Tó bá dìgbà politics, ẹ̀gbókó, ẹ̀gbóbò, ẹ̀gbẹ́jì, ẹ̀gbẹ́ lọ fólúwẹ̀rí. Ẹ̀yin náà lẹ tún máa jáde tẹ́ máa sunkún àìkè káàbọ̀ sí pé mistake ni, àbá má ti vote fún wọn. Ẹ̀yin náà ni. Ah. Ó sad, ó sad, ó sad, ó sad. Ọ̀rọ̀ yín ti sú wa. Ọ̀rọ̀ yín ti sú wa. Ah, dẹ̀ lè má ṣe. The intention is that we use you people. You are teaching us. You are meant to be teaching us how, you know, with your movies and everything. Ààrẹ kọ̀kọ̀kọ̀kọ̀ tó pé kẹ́ máa gbọ́kọ́ wa lọ. Kẹ́ máa gbowó lọ́wọ́ politicians. Kí àwọn politicians kó máa fún yín lówó. Kẹ́ máa bayé jẹ́, kẹ́ wá máa parọ́ fún wa. Ẹ̀yin lẹ kọ́ àwọn obìnrin bó ṣe ń ṣògùn gbọ́kọ lọ́kọ. Everything bad, story bad. Ah. It's sad. Ah, no. Oh, sad. Oh, sad. Oh, sad. Oh, sad. They are bad example to the society. Bad example. Kunle Afod, lọ tún wà ara ẹ ṣe. Lọ tún wà ara ẹ ṣe. Don't let people come for you, because you are the same one that will come out and say, yeah, you are collecting money from Aina láti bọ́ Òjó. If you are feeding the old people as you so claim, because I want to take this as a claim now, I bet you are using it to put money into your pocket. Because tó bá pẹ́ tó lójú àánú ni ẹ́ tòótọ́, you should know that ó ti ṣàṣìṣe. The two of you have done something terrible. We are human beings. We can't do anything to you people. But let her be. Do not obstruct her career. If you obstruct her career, then people have a right to obstruct yours, because what you did is what she did. Ẹ̀yin méjèèjì, adultery lẹ commit. You haven't done any better, and you are worse because you are still doing yours. You are still continually having different, different, sleeping with different people. So kí wá ni? Ṣé tá pé gbogbo wa ẹ̀ṣẹ̀ wa ni a fẹ́ fi para wa ni? Can you stand, Kunle Afod? Can you stand? I dislike men that are like you. Using your position. I dislike men that are like you. I dislike men that are like you. And if you really want to be sincere with yourself, go and look at that girl. Ó pọ̀ jù ẹ lọ gan ni. Tí ó bá ń ṣe pé kíyàn rora ìpín gan ni. Kò yẹ kí irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Ah, Irú ọmọ bẹ́ẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́. Ah, Kúnlé, ó lucky gan. Báwo ló ṣe ṣe? Oògùn wo ló lò? Kí n fún Sanyẹ̀rì kó lò. Ẹ̀hẹ́. Ah, ah, ó ga o. Motilola, bó o bá réyàn bá ìsọ̀tọ̀ ọ̀rọ̀, ó jẹ̀bi o. Ó jẹ̀bi gan. And I know this has gone on in your life for years. I know you've had your cries, your private cries. You've regretted. You've done things that when you wish you can rewind time and undo them, but it's done. It's done. It's happened. Thank God for a second chance. Just imagine. Imagine what this guy is doing to some other people that have not cried out. Ṣebí wọ́n pariwo síta ni. Any man gan tó bá wà nílé ọkọ tó bá ń báyàn sùn kò ń ṣọkùnrin tó dáa. Wàláì, take it or you leave it. Ah ah, Kúnlé, and no respect. Désọ́lá kò jẹ́, ó lè jẹ́ ọmọ tó decent. Ìwọ tó bá báyàwó níyàwó sójẹ́ kó bá tiẹ̀ sùn náà. Kí là ń wí? Mọ́rà wo lẹ̀yin ń kọ́yàn náà? Mọ́rà wo lẹ̀ ń kọ́yàn? Torí èèyàn ń ṣiṣẹ́ pẹ̀lú yín. So ẹ̀ ń báyàwó níyàwó sùn. Kí lẹ̀ wá ń kọ́yàn? Ṣé school of prostitution àbí kí la fẹ́ pè yín náà? Ẹ̀yin actor yẹn náà ni gigolo. Ẹ̀yin náà ni. Bẹ́ ṣe ń bá arúgbó sùn lẹ̀ ń bọ́mọdé sùn. Nonsense. Motilola, ó ṣe mistake gan. Nǹkan tó ti mú Désọ́lá tó ń happy nìyẹn. Tó lójú ara ẹ̀ sìn. Ọ̀tá òun ṣubú ni. Ó jàre ẹ o. As long as tó bá pé o ti bá ọkọ ẹ̀ sùn, ó jàre ẹ. So ọ̀rọ̀ Désọ́lá, màá advice ẹ kó yọ kúrò lẹ́nu ẹ. Because Désọ́lá ti mọ ọkọ ẹ̀ lóníranù kó tó fẹ́. Ó dẹ̀ like nǹkan ẹ bẹ́ẹ̀. Wàláì. In fact, Désọ́lá ló make marriage yẹn kó sì máa work. To be very sincere, because it's so glaring. Àti rí ẹkún ẹ̀, àti rí bó ṣe ń ṣe. Òun ló ń jẹ́ kí marriage yẹn hold on pápápá ni. So I will advise you, don't even mention Desola to hold her dog, because in fact, she doesn't mind it like that. Ìwọ gangan as obìnrin ló yẹ kó. In fact, you should have go and look at yourself. Go and look at Kunle Afod. Sorry, I have to keep reminding you that. It is good you cried out, because to be very sincere, it's if you didn't cry out, I know what you are going through is bad. Ìyà yìí pọ̀. Only you is too much. And sincerely, we want to watch if Kunle Afod changes his ways. If not, God is my witness, we are coming for him. Yeye, read comments. Yeye, what? Please, what is the topic? You are just coming after 1 hour. We are talking about Kunle Afod àti Motilola. How Kunle Afod is keeping Motilola miserable in the Nollywood industry. Afod is a good man. He's a good man to old people. He's not a good man to Motilola. Forget it. And he sleeps with people in the industry. Forget it. It's not about what you people, you know, when people are get, when you see people doing charity, that's nothing. That is nothing. Only this person, what she is doing underground towards this person, all the other one is useless. What is the purpose you are doing good to old, old people? And the young girl that ẹdìjọ bára yín sọ, ẹdìjọ fàyàlúyà, ìfàyàlúyà, ó yẹ kó bí ẹ̀nà. You want her to die in silence. Sọ̀rọ̀, forget good man. Forget good man. Forget good man. Ìfàyàlúyà ní now. Ó ti bára wọn sùn náà. Kí ló wá le tó yẹn? Ó dẹ̀ sì fẹ́ bá gẹ̀ yìí sùn ni. Ó wà glaring. Mi ò mọ̀ pé ọmọ yìí fine tó yẹn. Ó fine gan ni. Ó yìí fẹ́ máa bá sùn. Ó yìí ń tara. Ó fẹ́ kí gẹ̀ yẹn wá bẹ òun. Ó fẹ́ máa bá sùn lọ. I We advise you, my dear, let's watch. If there is no changes and all those elders in your industry, they do not do anything about it, please come back to us in this we in public. We are coming for Kunle Afod. You may not believe it. We are coming for you, Kunle Afod. Síkírù, ẹ ó mọ̀ pé Síkírù Adéníyì Abíọ́dún, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lobì ń kúlẹ̀ bí àwọn ọkùnrin bíi tiẹ̀ ni. Ó mọ̀ pé wọ́n ti kú sáyé ná. Àwọn ọkùnrin bíi tiẹ̀, àwọn là ń bá wí lénìí. Mo yẹn ló ṣe dùn ẹ́ tó ṣe kọ ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé o ní èèyàn obìnrin tó dáa ní ilé tí wọ́n fi irú nǹkan báyìí jẹ́ níyà, bí ọmọbìnrin àbí ìyá tó bí àbí àyàwó ẹ̀ tó ń irú eléyìí ṣẹlẹ̀ sí, ò ní kọ̀rọ̀ báyìí. But torí useless irresponsible man ní ẹ tẹ́ pé àwọn gateman ibi tó ti ń ṣiṣẹ́, àwọn ọmọ ọ̀dọ̀ tó ń ṣe òun bá wọn sùn ló ṣe lè type báyìí. Ọmọ ọkùnrin gidi wo lórí tó máa type báyìí? Ọkùnrin gidi wo tó wá láti ilé gidi tó jẹ́ olóríire ọkùnrin tó máa type báyìí? Síkírù, orúkọ ìgan rò ẹ̀. In my opinion, Yeye, Desola's name shouldn't be mentioned here. She should face her problem. It's just karma that is at play. What useless karma? People should go and sit down, jare. Gbogbo nǹkan Desola carried the rumor of her dating her husband and that led to her divorce. So she should call her dog to watch. I'm not, which useless karma? Which so it's karma. It's karma. The karma. So Kunle Afod too kò ṣe ránu pẹ̀lú ẹ̀. I don't like the way you people think. So karma tí ó ti play, which karma ló play tó tó yẹ? Karma tó play, assuming pé ó gba Kunle Afod. You see pé nǹkan tí Mercy Aigbe ń ṣe fún yín, òun ló fit yín. Tó bá yẹ pé ó ti gba Kunle Afod, ṣé ẹ máa máa sọ jagbajantis tẹ́ ẹ sọ yìí? Ṣé ẹ máa máa sọ? Tó bá yẹ pé ó ti gbà á, ṣé rí pé èèyàn bíi Mercy ló fit yín? Èèyàn bíi Mercy ló fit yín náà. Tó gba yé ọ̀rọ̀ karma leléyìí ni, àbí èèyàn kò rí ọkọ gbà, wọ́n ṣe ṣìnà pọ̀ ní àtọkùnrin àtobìnrin, wọ́n dìjọ gbára wọn ṣe ni. Désọ́lá sì wà pẹ̀lú ọkọ ẹ̀. Désọ́lá sì wà pẹ̀lú ọkọ ẹ̀. No, I won't agree. For Folusho, no, I'm not one of you to agree with that they should both deal with. No. Kunle Afod should leave her. Let her live her life. Let her do her thing. You cannot, because of one thing you did in life, die with it. What is it? So you now, there are some things you have done. So for that reason, if you should suffer for that sin throughout the days of your life. No, I won't be with you people in that. If that is the case, then Kunle himself should not be in the industry. Everybody should finish. Kí ayé gbogbo àwọn méjèèjì kó kúkú kúlùmùṣù. You can't say that Kunle should be enjoying. He still kept his home. She karma mélòó lẹ fẹ́ kó jẹ, kò ní ọkọ mọ́ náà. Kí ló tún kù? Àdágbé àdátọ́ ló ń ṣe ọmọ ẹ̀ náà. So kó torí ọ̀tá ẹ̀ kó ṣàkẹ́ ọ̀rọ̀ yẹn kí torí ó bá Kunle Afod. So Kunle máa ti gbádùn ayé kóhun wá korí ẹ̀ kó kọ́ta ẹ̀ kú. No. Táyọ̀ kan bá tí ó bá jẹ́ pé karma fẹ́ máa karma, káwọn méjèèjì karma tán ni, kí òun kí Kunle Afod náà, kí Désọ́lá náà fi Kunle Afod sílẹ̀, kí ìyà já àwọn méjèèjì ni. How can you say they should both deal with it? Why? Kunle is not going through anything. Òun nìkan ló ń go through something. She's the only one suffering. Kunle is cool. He still has his home. They didn't succeed in destroying his own home. So what do you people want? Karma mélòó lẹ fẹ́ kó jẹ? Nǹkan mélòó lẹ fẹ́? Ìyà mélòó lẹ fẹ́ kó jẹ? Ìyà mélòó lẹ fẹ́ kó jẹ? Kí ni nǹkan tó tún fẹ́ happen náà? She wants to use her talent to do her job now.
Ẹ tún sọ pé no, yẹ kíní kan kí Kunle máa ṣèkà fún. Kí Kunle continue kó dẹ̀ sì máa fìyà jẹ girl yẹn, káwọn men in the industry náà kí wọ́n dẹ̀ máa fìyà jẹ girl yẹn náà. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Desola is with her husband. Bí ti ẹ̀rẹ́ ni tó fẹ́ gba Kunle náà lọ́wọ́ Desola náà. Tí ì bá ṣe pé girl yìí náà ní taste. Eh? That is total unfairness. They can't deal with it. Kunle should leave her. Let her progress in the industry. Let people use her. Let people use her. In fact, I have not watched her movie, but reports have it that she's a fantastic actress. Multi-talented. She can multitask and she's multi-talented. That's what I learned about her. In fact, even while she was talking, mo ń wò báyìí, mo ní, in Yoruba industry, what's this girl doing there? What is she doing in that industry? What is this girl doing in the industry? Walai, it's just that maybe she loves Yoruba acting or stuff like that. She's very eloquent. She should try and see if she can. But you know, the scare of where will I will be starting all over again. You know, even Funke Akindele wọ́n lọ drag ẹ̀ ní English industry, wọ́n ò rí bẹ́ẹ̀ ṣe dáadáa, wọ́n padà sí Yorùbá nínà. You understand? So she's scared. She wants to really make her name in the Yoruba industry, I believe, before she can proceed. They said she's very good. In fact, whilst talking, very eloquent, articulate, in fact, coherent, gbogbo òyìnbó tí mo mọ̀, mo lè fi qualify lady. And I see something in her. And I went to, you know, do some research and they said she's a very, in fact, comments had it that she's very, very talented. Her beauty yẹn, ti beauty yẹn is, in fact, mi ò tiẹ̀ mọ̀ pé ó fine báyẹn. She's really talented. Ohùn ẹ̀ járégé ni. Very, very eloquent. That's why I was thinking in my head. If, in fact, I want to believe this her outburst will end her something fantastic. Kí èṣù má dínà ẹ̀ ni. She went to OAU. She studied botany. Oh, wow, really? I think she's good and pray. Wow. So she is that botany? Is that not science course? Is that not agriculture? I don't know. I don't botany, àbí botany, àbí botany. Kí lẹ pè náà? Is that not science? That's agriculture. So she goes into farming, àbí? Am I correct? I really pray. That's when I was looking at her, I said, ah, this girl, doors are going to open for her because of this, just this her. But nevertheless, we should not stop bioscience. We should not stop telling Kunle the truth. Kó fi bèbí sílẹ̀. Ìyà méjì ò kì í jẹyàn. Ah ah. Ẹni ó lè nìyàn, ẹni kò ju tọwọ́ ẹ̀ sílẹ̀, ó ti jùlẹ̀, kí ló dẹ̀ kù o? Nǹkan tó fìtì àwa tó bá pé irú mẹ́sìn sìn tó máa gbà. Ṣé Desola àti Lee park inside gbogbo I'm celebrity, ṣé àti ní máa kẹ́dùn pẹ̀lú ẹ̀ ká máa bá sunkún kiri, because we all know how Desola loved that Kunle Afod o, how she loved that Kunle Afod o. Òun dẹ̀ ló ń love nǹkan ẹ̀, but baby yìí ó fine ju Kunle Afod lọ 1 million times. Kò bá má tẹ̀lé Kunle Afod for any reason, kò affect ara ẹ̀ ni. Something to do with plants. Okay, I thought as much. I thought as much. Amen. May doors open for her. Yes. And please, Kunle should leave her. I don't want to call Desola because I know for me, if I am in Desola's shoes, I will be laughing because I will be thinking in my head, ó lọ bá ọkọ mi sùn, good for her. At least àárín wọn dàrú. So that's why I'm not interested in Desola in the matter. Mi ní parọ́. For me, oh, èmi o. That's why I'm telling her, you don't have to call Desola into this. Aṣíwájú said, Afod Kunle fine pass your husband. Orí ẹ̀ ni ò pé. Gbẹ́nu ẹ dákẹ́. Why are you using Aṣíwájú's picture? Wèrè Olúwa ló gbọ́n yìí o. Do not be surprised pé ẹ̀wọ̀n ló wà o.
A rí ni àwọn kan máa wà nínú police, nínú ẹ̀wọ̀n. I'm telling you. Ó lè jẹ́ gbẹ Bobrisky ló wà tí yẹn yá fóònù ẹ̀. Ó lè jẹ́ ẹ̀wọ̀n ló wà bí ó ṣe wà yẹn. So ẹ má máa worry àwọn èèyàn báyìí tó bá ti ń type. Tẹ bá wò wọ́n, tẹ ti rí bó ṣe type, ó lè jẹ́ ẹ̀wọ̀n nínú cell ló wà. Bobrisky lè yá fóònù ẹ̀, kó kàn rí mi, kó kàn type, ó tán. Kò mọ̀ mí rí o, wèrè ara ẹ̀ o. Kò mọ̀ mí rí. Àwọn tẹ́ pé wọ́n pọ̀ lórí social media, àwọn wèrè, àwọn tẹ́ pé inú ẹ̀wọ̀n ni wọ́n wà, inú ẹ̀wọ̀n gangan, kirikiri cell. Ó lè jẹ́ ẹ̀wọ̀n ló wà bó ṣe wà yẹn. Tá ìṣe àwa wa máa máa bínú. Ẹ jẹ́ ká jẹ́ kó cash cruise.
Tó bá fọ ní èjì 50 yẹn.
Máa gbé ọkọ mi ṣe màá wá máa ẹ tún wò kò tún tiẹ̀ tún lórúkọ ẹ ti mọ̀ pé inú rìjíìmù aṣíwájú ló fi wọ ẹ̀wọ̀n ló ṣe ń wo ló ṣe lórúkọ yẹn. Fóònù Bobrisky ló ń lò lọ́wọ́. Oníranù onídọ̀tí. Ẹ rí i pé Bobrisky ti já fóònù ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Wèrè ara ẹ̀ ó tún jẹ́ kó máa bú wa pẹ̀lú pé àwọn wà lẹ́wọ̀n. Nonsense. Ara ti ta wọ́n. Ara ti ta wọ́n. Èyí ṣe jẹ́. Ara ti ta wèrè. Ẹ jẹ́ kó máa type, Bobrisky máa tó gba fóònù ẹ̀ lọ́wọ́ ẹ̀. Don't be discouraged by my way Ghanaian, by wèrè people. No, I'm not discouraged. Oh, èmi kẹ̀wé ló kàn mí. I don't care about all those people. Àwọn tẹ́ pé wo ayé wọn kò ìgbé ayé wọn òun wọn gan. Àwọn tó ń type yẹn. I've said mine and we stand on that. Kunle, please let her be. Release her from your dungeon. Let her proceed. Let her progress. Progress in her career. Let her do well. Ẹ lè kàn pa. A mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú industry yín káàkiri ló wà. But yín yìí ó ti pọ̀ jù. Many people cry out every year, every 3 market days ni. A máa gbọ́, wèmí àtúnjáde àtúnké. It's her turn lẹ́nìí. Let these women be. Let them grow. Must you people sleep with all everybody? Èyí tẹ́ ti sùn pẹ̀lú gan tí ó kò fojúlẹ̀ mọ́, ẹ máa dìnà wọn ní. Ẹ máa máa fún wọn problem. Ẹ ti dálé àwọn èèyàn rú. Ruined marriages, ruined homes. Kí ló dé? Ilé tí ẹ ò dẹ̀ dàrú. Desola ṣì ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀ ni. Let them be. Let these girls be. Let these ladies be. Gbogbo àwọn tá a mọ̀, àwọn bàbá Sàlá, gbogbo wọn gbà yẹn. A máa gbọ́ gbogbo eléyìí kẹ́ ẹ. Àwọn òbí wa máa sọ gbogbo ìtàn báyìí fún wa pé ó fìtìná tó àwọn obìnrin pa, wọ́n múlé ayé sún àwọn obìnrin o. And I learned some of them were like that, so to be sincere, some of them were like that. Some of them were like that. I don't want to mention it. There was one that the woman ran to London. No? One of the older ones, the one young girl, small girl like that. Man yẹn, ó bímọ kan fún man àwọn, I don't want to mention àwọn àgbà òṣèré yẹn ni. Gbogbo àwọn ìyàwó ìyàwó káàkiri, gbogbo ọmọ kékeré tó bá wá sínú industry yẹn, wọ́n máa máa bá wọn sùn, ó kàn fẹ́ wọn lé. Ṣé mọ̀ àwọn tí ò ń ṣe MKO Abiola, tákì wọ́n máa fẹ́ obìnrin jọ ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Nonsense. Woman yẹn, máa yẹn fògùn táyà ẹ̀ mọ́lẹ̀ ni o. Tó lóun yọ báyìí tó dé lọ London báyìí. Máa yẹn ti kún sìn. Mi ì fẹ́ mention orúkọ ni. Woman yẹn, ìjọ́ tó sọ story ẹ̀ fún mi. Ìjọ́ tó sọ story ẹ̀ fún mi, wọ́n tún máa ń múlẹ̀. But you people are not good. I can't speak louder, jare. When you are talking about what is not your business, amóhùn yẹn wálẹ̀ ni. Ó máa fẹ́ wọn lọ ní small small girls nínú industry. So you can imagine. Didn't you know? Didn't you know, Kunle Afod, didn't you know that this lady is a married woman? Ṣé o mọ̀?
Ilé ẹ̀ ti dàrú, ẹ ti scatter gbogbo kíní, kí lẹ tún fẹ́, kí ló tún kù tẹ́ fẹ́ ṣe? What is left? You are ní karma. Ṣé karma yẹn ẹ fẹ́ karma pa ni? Ìwọ dẹ̀ fẹ́ o fẹ́ máa shine. Tí èèyàn méjì bá ṣe nǹkan tí ò dá, ó yẹ kí karma kàṣẹ yín méjèèjì ni. So tóun bá ti gba karma, ṣé ìwọ wá tún máa jẹ́ karma ẹ̀ ni? Ìwọ tẹ́ jìjọ ṣe nǹkan tún fẹ́ jẹ́ karma again. Èmi ò máa rírú eléyìí o. Karma tẹ́yìn rí ní industry Nàìjíríà, Yorùbá industry, yóò yàtọ̀ sí karma táwa mọ̀ o. Ó yàtọ̀ sí karma táwa mọ̀ o. Ah ah. Ipe ẹ̀yin méjèèjì lẹ hùwà tí ò dáa náà. Why only her karma will chop her finish and you karma won't eat you? Ayé rí ẹ, wàá ṣe lé, wàá ṣe àti ń pọ́n ilé, gbogbo wa ti ń pọ́n ilé. Ò bá dẹ̀ jẹ́ kí ìyẹn, let people at least see you for that goodness that we are seeing. Let it continue. Don't choose and pick. Má dára níta kó terrible nulẹ̀, kó má ṣèkà fẹ́yàn lábẹ́lẹ̀, kó má bà tèèyàn jẹ́. That's what you are doing. So truly in your heart, this charity cause is fake. Because if you are doing that outside to sway baby them, and inside you are like this. Ìjọ́ òní mo sì pọ́n ilé lórí platform pa lérè pa ìmọ̀ gbogbo àwọn tó lọ ń ṣe orí pé pé very good Kunle Afod. Ah, no, you are not good. You are wicked. Stop it. Let this lady shine too. Let her progress. Ó láwọn ọmọ. Ó ti di àdágbé àtàtọ̀ ọkọ tí ó ti divorce, so kí ló kù? Nǹkan ti rí bó ṣe rí. Let her shine. Let her talent show. Orúkọ ẹ ló dá. Orúkọ ẹ ló dá. Lead by example. As a leader in the industry, maybe by now they've started calling you a veteran. I don't know if you deserve the veteran. I don't know if you have reached 20 years in the industry. But at least, wọ́n ṣáà ti ń recognize ẹ náà. Ah, let her shine. Let her do her thing. Let her put food on her table. Let her, ó love her. Ẹni tó kàwé ni. They said she went to Unife. No wonder. Ó sure now. Ah, you really seen it now. Ah, oh baby. Ọlọ́run á fún ẹ ṣe o. Moti, you need to just be determined. If that's what you love to do, face it squarely. Face Kunle and his battalion squarely. If that is what you love to do, face it squarely. And we are watching. We give him some time again. Please cry out again if things don't get better. And many of us, we are not even going to be getting close to Kunle for now. We are going to be watching you. You can't come and be tricking the public, telling us you are a good person. Káwa náà máa fún ẹ, ká máa support, ká máa pọ́n ẹ lé, ká máa gbàdúrà fún ẹ. Àṣé ò ń ṣèkà, àṣé ò ń bà tẹmọ ẹnìkejì ẹ jẹ́. After tẹ́ dóra yín tán, àṣé ò ń ṣe láburú fún, àṣé ò ń jẹ́ lẹ́sẹ̀, àṣé ò ń bà tiẹ̀ jẹ́, àṣé ò ń gun lábẹ́rẹ́, àṣé ò fẹ́ pa á. Ó sọ náà, ó ní o fẹ́ kí wọ́n kọ́ RIP lóhùn. Èèyàn kan ṣo, ìwọ nìkan ló dárúkọ ẹ̀ náà. Ó ní òun dẹ̀ ti fi ẹ́ lẹ̀ fún ìyàwó ẹ̀. Àbí tí wọ́n bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ tó ti sọ pé "I am sorry," pé ah, mo ti dáwọ́, kí ló tún kù? Kí ló tún kù? Ah, ẹ jọ̀ọ́ o. Ah, kí ló dé? Ah, ẹ jọ̀ọ́ o. Ẹ bá Kunle Afod sọ̀rọ̀, ọ̀rọ̀ Kunle la gbé wá lítè ní o. Òun la rí o. Ta ní ká dá sí o. And it's an ongoing thing in that industry. Movie industry, music industry. Èwo ló sì ṣẹlẹ̀ tá àti 8 months a ṣì wà lẹ́nu ẹ̀? Ọ̀rọ̀ Mohbad bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Naira Marley ni wọ́n fi bẹ̀rẹ̀ o. Bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Tí gbogbo wa wá sọ létà pé à ìgbà táwọn òbí ẹ̀ tí wọ́n rí i pé ó lọ àlọ́dọ̀ Naira Marley, ó yẹ kó ti mú kúrò ńbẹ̀ o. Ibi tí ó ti bẹ̀rẹ̀ àjò yẹn rèé o. Bó ṣe bẹ̀rẹ̀ rèé, gbogbo àwọn tó ṣe pàdé àwọn òbí kú ẹ̀ ṣe ọ̀dọ̀ Naira Marley bẹ́ẹ̀ náà ni ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ o. Òun lọmọ yìí sọ pé Bẹ́ẹ̀ náà ti ìbọ̀bọ̀ tó ṣe kú Junior kìíní kan, Don Junior àbí Pope Junior àbí kí lorúkọ òyìnbó mi actor yẹn, bí wọ́n ṣe ṣe fún títí rèé o. Conspiracy náà ni. Ọmọ yẹn ti pariwo síta ń sìn yín o. Ẹ jẹ́ àbá fẹnu sọ o, ká pe Kunle to order. Kunle Afod and the other people in the industry. Your awareness, and we have heard all what you people are doing. We've always heard and we know, but at least this is an evidence. One person have come out and pointing, referencing clearly, with no iota of doubt, towards Kunle Afod. We are calling the attention of Mr. Latin et al., who is the vice president of Mr. Latin. We are calling you people. This is wrong. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Motí o. Ẹ̀yin náà ní ìyàwó tiyín, ẹ ní àwọn ọmọ tiyín obìnrin, ẹ ní life tiyín. So ẹ try. Kẹ́ jẹ́ kọ́mọ yìí náà ní life ẹ̀, kó fi iṣẹ́ ẹ̀, kó fi oúnjẹ sórí tébù fáwọn ọmọ tó bí. Èèyàn nítorí pé èèyàn ṣe nǹkan tí ò dáa, kó wá kó àwa ní pé kẹ́ni yẹn kú o. If not, kò yẹ kí Kunle náà wà ní industry, ó yẹ kẹ́ ti lé kúrò ńbẹ̀, torí òun náà ó ṣe é ni, òun náà ń ṣèranù. I beg to rise. I rise, so my people. So I see you people by the grace of God tomorrow, okay? So please spread the news. If you know Kunle Afod, go to his inbox and tell him to gba Jésù, kó gba Ọlọ́run, kó lọ ronú pìwàdà, kó fọmọ lọ́mọ sílẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ nínú industry, gbogbo ìbàjẹ́ ènìyàn tí ò dáṣẹ́ Olúwa dúró tó ti ṣe, kó lọ já wáyà ẹ̀, kó lọ tú hook ẹ̀, kó lọ tú ẹran tó so mọ́lẹ̀, kó lọ tú o. Ibi tó forúkọ Motilola sí, kó lọ bá wọn bẹ̀, kó ní òun ti filẹ̀ o. Torí àwọn màmá, àwọn àgbàlagbà, àwọn obìnrin, ó ti dá sí o. Kunle Afod, fi Motilola sílẹ̀, kò kí ń ṣẹran ẹ̀. Good night, everybody. I love you all. Thank you so much for coming on board today. I appreciate you people. And Desola, oh, jẹ̀bi anything. Least I forget. I know how much you love your husband, and I know you are very happy. However, ṣáà try kó bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Because tó bá lọ, tó fà lọ, tó fà bọ̀, ìwọ ló sì máa jẹ̀yà ẹ̀. How? Ọkọ ẹ̀ nìwọ ló máa ń ké ọkọ mi, ọkọ mi, ọkọ mi, celebrity, ọkọ mi kinní kan. Kò yẹ kó máa ṣe láburú fáwọn èèyàn. Kí wọ́n má lè sọ tó tọ́nu lé fún pé fílẹ̀ ṣó sì fẹ́ bá sùn ni. Ṣùgbọ́n ò jẹ̀bi anything, ìwọ ló yìí ń jàre lọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ò ṣe náàtì, ò jẹ̀bi náàtì. Ìyàwó celebrity ṣì ní ẹ́. Kunle Afod, your attention is needed. Yes, you should listen to this chat. Thank you, Sister Miriam. God bless you. God bless everybody. Folashade, sis, bye. Good night, everybody. I love you. Thank you for the love and the stars on TikTok. I appreciate you. I love you people. Bye, my sweetheart. JK International. Bye. Bye. Good night. Good night. Love you all. Bye. Bye. Bye bye, Facebook. Mwah, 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 mwah. Excel, no, mwah. Love Yahweh. Mwah. Good night. I love you people. Good night. Bye. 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 Eunice, I hope people like Funke Akindele give her a chance to shine again. You know, I've said it. I said this, you know, cabals. If she does, Kunle Afod may say, oh, step on her toes, on his toes. Do you get what I mean? He needs to release her. He needs to allow people use her. If not, you know, it's just conspiracy. You know, I've used Mohbad's issue as an example, how Naira Marley did. That's exactly what's happening to her. Hence her shouting, and Mohbad too did the same, only that he did it diplomatically and slowly. He was really scared of Naira Marley. Do you get what I mean? So that's what's happening to her. So, but good thing was she's able to clearly say it is Kunle Afod. And it's true, Kunle is doing something to her. That's the truth. Good night, Edeneka. Made, my darling. Good night, my sweetheart. God bless you. Bye.
Bye for now. Love.